Ẹ jẹ́ n gbọ́ náà.
Ìbọn kọ̀ dàbí bonus lásán ní ṣe á tó di.
Irọ́.
So ẹ̀ kò sí bonus lọ́dọ̀ tí yín.
Wọ́n máa lọ jẹ́ bí 5 cd lẹ́ máa mú jáde ń sìn.
Ẹ tí bá fi 5 cd kì í sowó ni.
Alájẹ ẹ̀yin náà mọ̀ pé kò ra nǹkan kan.
Kọ́ ayé kí kúmọ̀ fún yín ní kankan gbà yẹn. 5 cd ọ̀rọ̀ kankan lẹ́nu tí yín.
Kò ra nǹkan kan.
Kọ́ ra rọ́ọ̀nù o.
Kò ra rọ́ọ̀nù. Rọ́ọ̀nù sí 10 cd ní.
Lóòótọ́.
10 cd ní.
Ní rọ́ọ̀nù.
Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ wù mí mu bẹ́ẹ̀ yé sọ yẹn.
Ẹ má jẹ́ òwú yín mu.
Ó wù mí mu.
Tó bá wá fẹ́ wù yín mu, mo bá ń dúpẹ́. Ṣé bí great grandma ti fún yín ní owó lunch?
Ah, ìyá dáadáa.
Àbí ṣé bí great grandma ti fún yín lówó?
Great grandma, mo dúpẹ́ o.
Grandma Grandma àfidẹ̀ fún yín lówó.
Wọ́n fún wa lówó náà.
So tó bá wù yín mu.
Ẹ èyí tẹ́lẹ̀ fẹ́ fi kún yẹn ni mo wá fẹ́.
Èmi ò tí ì bí yín béèrè owó ètò lówó.
Aláàjì. Ah, mi ò láìkẹ́ máa gbé mi gbogbo. Ẹ máa láìkẹ́ máa gbé mi gbogbo. Àwọn fún wa lówó lunch. Ó yàtọ̀ sí pé ẹ̀yin wá fẹ́ ra
Èmi ọ̀rà mo fẹ́ béèrè lọ yín ni.
Ẹ ní Aláàjì.
Ìdá ìbéèrè mọ́.
Ẹ ti tẹ̀lé kọ́.
Lúbúlúbú ta ní ọ̀rọ̀jà tó bá ti wà bẹ́ẹ̀ àti wà bẹ́ẹ̀ rẹ̀ bí.
Lúbúlúbú.
Ìta ní ọ̀rọ̀jà tó bá dalẹ̀ ìdá náà yìí lọ mọ́.
Èmi kò wà lọ, èmi wà wá lọ tipátipá báyìí o. Aláàjì, ẹ máa rajà tipátipá báyìí.
Ìjọba ara yòówó lóòkan bọ̀ tó bá lọ ìlọ mọ́.
Ìlọmọ wà wá.
Kí ló tún dé? Kò sí nǹkan kan.
Nǹkan wà, Aláàjì, nǹkan wà.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alihamdulilayi.
DJ Babji, ẹnìkan sọ̀rọ̀ kan, a ti ganu sídìí rédíò. Ta ló lè jẹ́?
Wọ́n ní àwọn ti ganu.
Sídìí rédíò. A ti ganu sídìí rédíò.
Ta ló lè jẹ́? Èèyàn méjì ni mò ń ronú ẹ̀ sí.
Àwọn èèyàn mi sọ.
Àwọn èèyàn alálùbáríkà.
A ti ganu sídìí rédíò.
Ok.
Ta ló lè jẹ́?
Ṣé ìṣe gbọ́n àdúgbò?
Ìyẹn ò ń ṣèdáhùn. Mo ní ansa yìí, ẹ dáhùn ìbéèrè méjì nínú ìbéèrè márùn. Instead kí ẹ wá sọ pé báyìí ni, ẹ wá ní ṣé kìí ṣe pé báyìí, ṣé mi wá ní kí báyìí sọ ọ̀nà bí ẹ tó amúrílé ọtún jẹ́ na express you dey go.
Ló máa jẹ́.
Oh, na express you dey go, egungun be careful.
Egungun bí careful.
Ṣé na express you dey go kọ́ wá tó yẹ kí kíní.
Táwa ló sọ? Kí ni answer ẹ̀?
Ta ni ó lè jẹ́? Ta ló lè jẹ́?
Ta ló lè jẹ́?
Ta ló lè jẹ́?
Táwa ló lè jẹ́ báyìí?
Ó ti wá di ẹgbọ́n náà, ta níta rọ́bà o, wọ́n ní ta níta rọ́bà làgbólé orin lágbólé odù, èyí níta rọ́bà tààtà tàrọ́bà.
Alájì.
Ah, ah, Alhaji Tajudeen Adio, wọ́n fẹ́ gbé mi débẹ̀. Alhaji Tajudeen, bàbá Alhaji Tajudeen Adio gan tó ń bá yín, tó ń bá yín débẹ̀. Alhaji Tajudeen fẹ́ gbé mi débẹ̀.
Ẹ̀gbọ́n àdúgbò ló máa jẹ́.
Ọ̀, ibi tẹ́ sọ lẹ́ẹ̀kan náà nìyẹn, tẹ́ ẹgbẹ́ torí ẹ̀gbá zero, ẹ̀ tó padà sórí ẹ̀gbá àdúgbò. Ẹ̀gbá àdúgbò ti pé wọn àmọ́jú kan máa halẹ̀ mọ́ yẹn ní studio lọ.
Táwa ló lè Ta ló lè gbowó?
Alhaji Tajudeen Adio, bàbá àdínì.
Ta ló lè gbé?
Bàbá àdínì.
Ta ló lè lu owó yẹn?
Bàbá àdínì fẹ́ gbé mi débẹ̀. Àwọn oníbẹ̀yẹn tó kọ́, àwọn ìbẹ̀yẹn tó kọ́.
Ọláwọn ti ganu.
Àǹtí tani?
Ọlá ti ganu sídìí rédíò.
Àǹtí Grandma Busari láti Canada, àwọn náà fẹ́ gbé mi débẹ̀. Àwọn náà fẹ́ gbé mi débẹ̀.
Ọlá ti ganu
Wọ́n fẹ́ gbé mi débẹ̀. Àti ganu sídìí rédíò. Ta ló lè jẹ́? Ta ló lè jẹ́? One, two.
Ṣé ń ṣe yanyan?
Yanyan yanyan. Àti ganu sídìí rédíò. Ta ló lè jẹ́?
Ṣé ń ṣe yan ìyá àbèjì kọ́?
Ẹni náà tó fẹ́ gbé mi débẹ̀.
Ìyá àbèjì kọ́.
Àwọn
Ìyá àbèjì, ìyá àbèjì òun lórú àwọn slang yẹn. Ìyá àbèjì olóríire, Lolicious mama kọ́.
Àwọn mọ̀mọ́ tó wá gba aṣọ ìnáwó wọn jò ní iná, wọ́n fẹ́ gbé mi débẹ̀. Gbé mi, ẹ gbọ́ mi dáadáa.
Aláàjì.
Ta ló lè jẹ́? A ti ganu sídìí rédíò. Ta ló lè jẹ́?
Àbí iye Èkìtì ni?
Àwọn èèyàn ń gbé mi débẹ̀.
Ṣé ń ṣe iye Èkìtì?
Oh, ah.
Iye Èkìtì ló máa jẹ́.
Àwọn èèyàn gbọ́n tí mò ń sọ, DJ Babji.
Bàbá.
Ẹ gbọ́n tí mò ń sọ̀rọ̀ bàbá akọ́lé léyìí, ẹ gbọ́n tí mò ń sọ.
Mò ń gbọ́. Kí lẹ̀ ń sọ?
Ọ̀rọ̀ ni.
Ah, wọ́n ní kí n dá tèmi mọ̀.
Táwa lẹni ilé jẹ́.
Ọmọ àǹtí mi, dátì ẹ̀ mọ̀.
Mo ń dààmú.
Ó kra bóbóbóbó tàràtàtàtà. Ó ẹ̀mí tó lè jẹ́.
Àlàyé.
Dátì ẹ̀ mọ̀, ọmọ àǹtí mi.
Mo ń dààmú náà. Mo ń dààmú náà.
Ta ló lè jẹ́? Mi ìmọ̀ àdìkẹ́yẹ kankan pè mí o. Ẹ tó ń pè mí, ẹjọ́ ẹ má pè wá, ẹ dákun. Kọ̀ọ̀kan wà tó ń disturb wa, ẹ má pè rárá. Ọ̀yà, for the last time kí n tó sọ fún yín, ẹ sọ kí n kú lè sọ fún yín káàkú mọ̀ pé tí ẹ bá jẹ ẹja, ẹ mú kan,
Ọ̀dà.
ẹ mú kan.
Obìnrin àbọ̀kùnrin?
Ẹ dé o.
Obìnrin àbọ̀kùnrin?
Ẹ dé o. Òun tàn gan tó ti yọjú síra ẹ̀, òun tàn tó ti yọjú síra ẹ̀. Ta ló lè jẹ́?
Ìyá àbèjì kọ́.
Ṣé lọ́lí màmá?
Ìyá àbèjì.
Lọ́lí màmá, lọ́lí màmá, wọ́n lè ní àti ganu sídìí rédíò.
Ìyá àbèjì kọ́.
Ẹnìkan mọ̀ ní Sam Larry ni.
Nah.
Sam Larry tá a wà nílé ìta.
Ikú bàbá yèyé. Ikú bàbá yèyé.
Wọ́n ní Sam Larry. Ṣe rí?
Ikú bàbá yèyé.
Ṣe rí great grandma? Ṣe é kí mo sọ fún yín pé great grandma wọ́n fún yín lówó?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin bàbá dà ní ètò ẹ̀dùpẹ́ lọ great grandma wọ́n náà fẹ́ kẹ́ ẹ jẹun tó wù yín lónìí.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí great ọlọ́ọ̀lọ́wọ́ bí great grandma ó sì mọ̀ ṣe ń gbẹ́ wà kéke, wàláì, bí great grandma ó sì mọ̀ ṣe ń gbà kéke, wọn náà ló mọ̀.
Ìyá àtàníyá yẹn.
Great grandma ní wọ́n ní Sam Larry. Wọ́n wòye títí pé great grandma gbà tí ẹ wà secondary school, wọ́n mọ̀ dánú kíláàsì rú.
Wọ́n mọ̀ wá.
Wọ́n mọ̀ da kíláàsì rú.
Àwọn Àwọn ló máa jẹ́ ń tù jù.
Wọ́n máa mọ̀wé o. Ṣùgbọ́n wọ́n mọ̀ da kíláàsì rú.
Wọ́n máa da kíláàsì.
Wọ́n ní Sam Larry.
Ọlọ́run.
Inú mi dùn pé mo ti náwó yẹn ókè tẹ́lẹ̀.
Ẹ tí ì ná.
Èmi tiẹ̀ ti fi àpò padà. Ẹ má mọ̀.
Èrò ní kárípẹ́ ìmọ̀ náà ni ó máa ṣí iye.
A jẹ́ pé ìṣẹ́jú kan ló kù tẹ́ ẹ ní.
Ìṣẹ́jú kan.
Ẹ má jẹ́ nànà kúrò.
Ìyẹn da ìyẹn èyí tẹ́ ẹ̀ nà yẹn òun gan ló ń jẹ́ kí ní kọ́rẹ́ǹsì yẹn kó wa sẹ́wọ̀n gbogbo yẹn háì yẹn.
Ẹ kọ̀ dá. Àkóbá. Ẹ má jẹ́ ọ̀háì.
Kọ́rẹ́ǹsì yẹn háì.
Ẹ má jẹ́ ọ̀háì. Tó bá háì kẹ́ ẹ lò rẹ̀ fúnra yín. Ẹ dákun, ẹ lò rẹ̀. Ẹ jẹ́ n dúró lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́ fún yín.
Ẹlẹ́gbẹ́ jẹgẹ, èmi ò wá fẹ́ lọ sọ́nà Jẹgẹdẹ.
Bóyá ta ló lè jẹ?
Ẹ tá bá ní ká wò ó dáadáa.
A ti ganu sídìí rédíò. Ta ló lè jẹ́?
Ṣé ìfi
Òun tó dáṣà kan, wọ́n tún ní gíran líle ọmọ gíran níle ọmọ kìnnì kan ní bàbá pàwèrè wo kó rí pé ya wèrè sì wà.
àwọn
Ìjọba nìkan ló lè dáṣà, kò sí wèrè o.
Bẹ́ẹ̀ ni.
Kò séèyàn tó lè bófin jà kó mu jẹ.
Bẹ́ẹ̀.
Ta ló lè jẹ́? Ta ló lè jẹ́? Gbà dá tiẹ̀ mọ̀. Ọmọ àǹtí mi, ìkàrà bàbá elikiri gbogbo.
Ẹ wá gbé mi débì kan náà.
Elikiri gbogbo.
Ẹ gbé mi débì kan, ṣé ọkùnrin àbóbìnrin?
Ìyẹn lèmi ò ní lè sọ torí pé kàlẹ́ jẹ́ ìkànnì ọ̀nà ibi tẹ́ ẹ̀ gbà lọ yẹn, ẹ ti ń gbé mi lọ ibi tí ń fẹ́.
Ìkànnì ni. Alájì ọ̀dà, mi ò mọ̀.
Ṣé ẹ mọ̀?
Mi ò mọ̀.
Ẹ jẹ́ ń fowó mi àpò ni.
Ẹ̀jẹ̀ àpò.
Ẹlẹ́gbọ́n àgbà ni.
Ẹ Aláàjì. Mo sọ fún yín pé lẹ́gbọ̀n àgbà ló lè dárò.
Ọkùnrin lè ké sí. Ẹ kí ló wá dé tẹ ẹ kú òun bẹ́ẹ̀?
Mi kò ń bẹ́ẹ̀. Ṣé mo ti pèèyàn kankan ni?
Ẹ kú ò lè dákọ̀ yéèkìtì, ẹ̀yin ò kú òun bẹ́ẹ̀ lè béèrè.
Mo pe ẹlẹ́gbọ̀n àgbẹ̀ àdúgbò lẹ́ẹ̀mejì.
Ẹ̀yin lájẹ̀ fi pèlè ẹ̀kẹta. Ṣé ẹ̀kẹta kò Ṣé ẹ̀kẹta kó làbẹ̀bẹ̀ tán?
Aláàjì, òjòrò lẹ ṣe yìí.
Ebe ẹ̀kẹta làbẹ̀bẹ̀ tán.
Aláàjì, Aláàjì, abẹ́ǹbẹ́ tán kọ́, tábà máa wò dáadáa ń sìn.
Ẹ̀ á wo kinní. Ẹ̀hẹ́.
Lẹ́yìn téèyàn méjì bá dúró tó bá dìbò, téèyàn méjì tó mú nǹkan, téèyàn kan mú kan, èèyàn méjì ló borí.
Ẹ̀hẹ́.
Mo ti wín ní, Aláàjì.
Èèyàn méjì.
Ẹ dẹ̀ tún fẹ́ máa ẹ tún gbá mi.
Ẹnì kejì wa, ẹnì kejì wa.
Ẹ dẹ̀ ń gbá mi báyìí.
Ẹ wo wẹwẹ wa, ẹ wá.
Mo ẹ fẹ́ kí n pe lọ́ọ̀yà jáde, ẹ fẹ́ kí n pe ya, ẹ fẹ́ kí n pe yó lórí ilé jáde.
Ìyá àbejì gan tó bí yín, màmá yín gan ò lé ní mo sòjòrò.
Ẹ òjòrò ni.
Mo ní ta ni? Ẹ sì ní ẹni sí èsì ẹlẹ́gbàá àdúgbò.
Mo ní ẹ̀gbọ́n àdúgbò. Gbàdúgbò ẹ̀hẹ́n.
Mo ní so èmi lẹ́fẹ̀ẹ́ ń bá yín dáhùn.
Mo dẹ̀ tún ní ẹ̀gbọ́n àdúgbò ni. Mo sọ bẹ́ẹ̀.
Ẹ sọ yẹn ọyẹ ẹ sọ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kejì. Ẹ kọ́kọ́ ní sí èsì ẹlẹ́gbàá àdúgbò.
Ooo, ẹ̀hẹ́.
Nígbà ọ̀dẹ́ lẹ́ẹ̀kejì, kílẹ̀ bó lẹ ṣe sọ́tẹ̀ mọ̀?
Mo ní ẹ̀gbọ́n àdúgbò ló lè jẹ́.
Ló lè jẹ́ ẹsẹ̀ tí wọ́n á dá mi lóhùn. Sí èsì ẹlẹ́gbàá àdúgbò, ẹ̀wọ̀n ẹ̀ tí ó bá yín sọ àbí?
Ẹ̀gbọ́n àdúgbò ló máa jẹ́.
Lè jẹ́ ẹ.
Ṣé ẹ ti wá sọ pé ẹlẹ́gbọ́n àdúgbò ni?
Ṣé nìyẹn ni ẹ wá ń retí?
Ètè mi retí Irọ́ ń lo fọ́ ń fún yín wá sí ni.
Ẹ yọ wá sí ìdìkú mẹ́kẹ́ máa kó
Ẹ kí àwọn ará ilé.
A kí gbogbo ẹ̀yin ará ilé wípé ẹ kú lé o, gbogbo ẹ̀yin ará ilé ní gbogbo bíkíbi tẹ́ ti ń gbọ́ wa. Bó tiẹ̀ jẹ́ wípé Aláàjì ti wọ́n ti Aláàjì ẹ ti fi kàkà kọ́mọdé pamíláyò máa yá da gbogbo géèmù rú ni.
No, ẹ ní ẹ gbà.
Ẹ dẹ̀ ti da gbogbo géèmù rú báyìí.
Ẹ̀yin lẹ̀ sọ tó yẹ sọ.
Mo ti gbà, àmọ́ ọjọ́ tó bá máa yí sọ́dọ̀ tèmi náà.
Ẹ̀sà yín kàn ní ẹ mọ̀ sọ kankan ni, torí tẹ́yìn mọ́ pàdé lójú ọ̀nà kì í pè mí.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n ti wà ní ìdí rédíò látẹ̀kan tó ti ń retí pé afẹ́ dé, afẹ́ dé.
Màmá yín wọlé, màmá yín wọlé.
Mo sọ.
Màmá yín wọlé.
Màmá wọ́n ti gbá mi o, Aláàjì ti gbá mi o.
Kíní kan dùn mí.
Aláàjì ti gbá mi, Aláàjì ti ṣòjóró o.
Kíní kan dùn mí. Kíní kan dùn mí. Ẹ ti ń kọ́ lọ́lí màmá ní kọ̀kúkọ̀.
Lọ́nà wo?
Ẹ ń kọ́ lọ́lí màmá kan.
Báwo la ṣe ń ìyá wa la tún kọ́ ní kọ̀kúkọ̀?
Ah, ọmọ ìkọ́ yàgò kúkọ ni.
Àìrọ́. Kì í ṣe
Lọ́lí màmá tó jẹ́ pé gbogbo tá a bá sọ tẹ́lẹ̀, èmi ni ẹ máa ń sọ̀pọ̀tì. Àfìgbà tẹ́ ẹ tọ́nu orí màmá.
Ẹ irọ́, ńgbà tó ti rí.
Tẹ kí ni ó rí?
Ńgbà tó rí pé ẹ̀yin gan-an.
Kẹ́gbẹ́ gẹ́gẹ́rọ̀ lèmi.
Ẹ à.
Èmi wá, èmi ní kí ni?
Gírun àgbà lẹ́yìn.
Èmi ní kí ni?
Gírun àgbà lẹ́yìn.
Ẹ á di pé lọ́lí màmá yìí nìkan náà sọ̀pọ̀tì sí.
Kí wọ́n sọ.
Wọ́n kọ̀ra wọlé kúlẹ̀ ni wọ́n kọ̀ra táìpù kìíní yẹn ọgbọ́, "My son got it right." Ọmọ yín ò got it right.
Got it right.
Ọmọ yín ò got it right.
Ẹ bá mú kíní ẹgbẹ́ kíní wá.
Kọ̀ọ̀kan yín, ẹ̀yin kọ́ lọ́kàn. Ẹ̀rí kí n gbọ̀kan Tinubu ń jò ní ọ̀sọ̀ ni.
Ó sọ.
Ó ní ẹgbẹ́ kìíní wa.
Ọ̀dà.
Mo ti sìn yín tó wà láìka máa pààrọ̀ àánú bàbá yẹn ṣe mí gbà yẹn. Díje bàbá jì. Àṣẹ ìyá yín ò ṣe é tẹ̀lé.
Ẹ mú kíní wá. Méjì ló yẹ kó jẹ́.
Màmá ti ní ẹ má torí pé mọ́mí kẹ má torí pé màmá yín wà lórí kẹ á máa fi gbá mi.
Ó dà, ó dà, ó dà. Ẹ jẹ́ Ẹ jẹ́ kó débi.
Mo ti fi hàn àwọn èèyàn pépà rè. Torí màmá yín ni mo fi fẹ́ fún yín o. Wọ́n ti pàṣẹ, wọn ní èmi tí mo bá yín ṣàwàdà mo jẹ̀bi.
Ẹ, ó dẹ̀ jẹun.
Ṣe pé mi tí mo ṣàwàdà mo jẹ̀bi? Ẹ pé ẹ̀yin ò jẹ̀bi ti yín, jẹ́jẹ́ yín lẹ jókòó.
Jẹ́jẹ́ mi mo jókòó. Ẹ dẹ̀ béèrè question, mo dẹ̀ mọ̀ pé ẹlẹ́gbọ̀n àdúgbò ló lè ṣerú nǹkan báyìí.
Ó yẹ gbà. Màmá yín ti lè gbà, wọ́n ní fún yín tí mo promise yín nù.
Ẹ mú.
Ẹ sọ fún màmá yín kí mo ti fún yín.
Ẹ mi rọ mi ti gbà báyìí.
Ah, tẹ bá gbà tẹ sọ fún ọmọ ńkọ́?
Ẹ ní pé máìkì wà lọ́wọ́ mi. Ẹ mú kíní wà.
Ẹ bá sọ kọ̀ọ̀kan ẹ̀yin kọ́ lọ́kàn.
Alájẹ, mú kíní wá.
Ẹ fọ kankan sọ pé mo ti fún yín.
Mi ti lè sọ.
Èmi ti náwó sí yín.
Ẹ náwó sí mi ni.
Àyà mi ń já ọ̀dà ẹ̀ dì mú.
Ó dẹ̀ jẹ́ ìdìmú.
Bó o lẹnu yóò ṣe adé bí microphone.
Ẹ jẹ́ sá máa wọ̀rí.
Ah, èmi ò wọ̀rí o. Bó o ní ṣe ní wọ, ẹ sọ pé mo ti fún yín.
Ẹ mi tí lè sẹ́pẹ́ fún mi, kò tí kàn mí lọ́wọ́ rárá.
Ẹ tó bá láti kán sẹ́nu.
Àkótí wàá kọ́ inú náà ni wàhálà bẹ.
Ọ̀dọ̀ ẹgbẹ́ nu wa.
Ó dà.
Ẹgbẹ́ ìrìbọ̀ ilẹ̀ àyà kan ìsìnlẹ̀ gbà kí tẹ̀ ní sọ pé mo fún yín o.
Alájẹ mu wá. Mi ẹ mọ̀ pé mi ò lè ṣe, mi ò, èmi ò ń ṣòjòrò o.
Ah, ẹ lè sá ẹ̀yin tẹ́ ẹ pàdé pàkúwà lójú ọ̀nà lẹ́nu gbogbo tẹ́ ẹ pàdé ìjàgbá.
Ẹ̀yin tó protest lẹ́nu géètì tọ́wọ́ protest.
Ebi ẹ wá bẹ̀ mí, ebi ẹ wá bà mí lé ní.
Tọ́wọ́ bẹ̀ yín lé, èmi náà pàdé wọn lọ́nà ni.
Ẹ fẹ́ lówó mọ́, ẹ tó lẹ̀ pàdé.
Wá.
Àti fún yín kìíní àyà mi ń já, ó dàbí kárẹ́ nìkan tá a máa fi lé lọ́wọ́ tí ó bá jẹ pé.
Alájẹ mu wá. Má ò má sọ.
Bọ̀nà.
Tí mi ò bá ti sọ, ẹ má béèrè question lọ́wọ́ mi lọ́jọ́ mi.
Ah, kò lè pè èmi kò wulẹ̀ bí ní bí kò ṣe kẹ́kẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, èmi kò wulẹ̀ níbẹ̀ tí bí mọ́lá yé mo ṣe wáyé ìbò tó bí yín béèrè mi yóò tún já sówó tí màmá yóò tún máa gbìyà yín.
Alájẹ mu kìíní wá.
Ọyẹ sọ pé mo ti fún yín.
Mi ì tí ì gbà á, wọ́n ẹ ti fẹ́ fún mi, wọ́n ti mú dání, wọ́n fi ń lá mi lójú lọ́wọ́ báyìí.
Ẹ tún fún ọ update, update, update.
Update tẹ fẹ́ kí sáfù wọ̀.
Ọdẹ ṣàgbà.
Ó dà.
Ọyẹ ẹdìmú, ẹja mú, ẹja jọ dìmú.
Ó ti kàn mí lọ́wọ́.
Ò ń bọ̀, ẹ bọ́jọ̀ kàn ẹ́ lẹ́nu ẹgbẹ́ nu ẹ jẹ́ ó pé ẹ̀yin kọ́ lọ́kàn.
Ẹ fi ilẹ̀. Ẹ múlẹ̀.
Ẹgbẹ́ kìíní.
Ẹ wo, ẹ jẹ́ n fi wọn lójú screen bí owó yóò pé àmọ́ owó yóò pé, àwọ̀ ó ti kàn mí lọ́wọ́, mo ti fi sápò.
Wọ́n fún yín lówó, ẹni ò pé. Wọ́n dà sí yín lówó, ẹni kò pé. Ṣe fẹ́ sọ àbí bàbá yẹn máa ń sọ̀rọ̀ yẹn, ó ní wọ́n dà sí ẹ lówó.
Ó ń kàwé.
Ó wá ń kàwó, sọfẹ́ ní kò pé ni.
A kí gbogbo àwọn ènìyàn mẹ̀sọ̀, a kí gbogbo èèyàn dáadáa, a kí gbogbo èèyàn tó jẹ́ wípé ìdùnnú.
Ẹ yá sọ fún màmá yín pé Ẹ sọ fún màmá yín pé mo ti fún yín o.
Ìdùnnú ti wà.
Ẹ fi dùnú lẹ̀, ẹni mo ẹ sọ fún màmá yín pé mo ti fún yín.
Mọ́mì, wọ́n ti fún mi bí ò tiẹ̀ pọ̀, àmọ́ mo ti gbà á.
Mo ti farabalẹ̀ gbà á.
Àlá èyí ni báyìí sáwàdà lórí ètò mọ́ torí kò pè mí rárá.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn pátápátá tó ń gbọ́ wa.
Kò pè mí kankan.
Ìdùnnú tiwa ní ìdùnnú tẹ̀yìn náà, ìdùnnú tiyín dẹ̀ ní ìdùnnú tiwa.
Kò pè mí kankan.
Lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní mọ́ ní ẹnì kọ̀ọ̀kan wa o.
Alo. Alo.
Ẹ káàsán, ẹ káàsán sá, ẹ káàsán sá.
Ah, DJ Babji.
Bàbá.
Yèyé Atáyé ṣe sọ̀rọ̀ for the first time.
Iye.
Àjẹ́.
Yèyé Atáyé ṣe.
Yèyé Atáyé ṣe.
Ẹ má kéwì fún wọn.
Gbogbo ẹgbẹ́, mo kí everybody. Ẹ́?
Yèyé Atáyé ṣe of H Radio Limited.
QH
Ìyá, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Ẹ̀yin lẹ ṣe jù, ẹ̀yin lẹ ṣe jù.
Ẹ ṣé o,
Ṣe mo sọ fún pé
Ẹ ṣé, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi kí gbogbo ilé o, mo kí gbogbo ilé kànjọ nítorí Ọlọ́run kó má bínú sí mi o.
Àwa nìyẹn.
Mo kí àwọn ẹ̀gbọ́n mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi, àwọn màmá mi, àwọn bàbá mi, everybody. Mama Lọlì, Lily, oh, Mama Lọlì.
Lọ́lí mama.
Wọ́n tún ti fún Lọ́lí Mama lórúkọ mi nìyẹn o.
Lọlì, okay.
Wọ́n tún fún ọ ní Mama Lọ́lì.
Lọ́lí Mama. Mo kí
Lọ́lí Mama. Mama Lọ́lì, Lọ́lí Mama.
Mo kí wọn, the generous woman in the world. Generous woman in the world. Mo kí wọn o, mo kí wọn gan. Mo dúpẹ́, mo mọ̀ lóore o. Oyè tẹ́ fi mí jẹ yìí, mi ì ní ṣìṣe lágbára náà.
Àmín.
Mo dúpẹ́, kán má bínú sí mi torí Ọlọ́run wípé mi ò tètè jọ nítorí Ọlọ́run.
Àmín. Ah.
Gbogbo ẹgbẹ́, kán má bínú sí mi.
Ah.
Mo mọ̀ lóore o. Ní agbára Ọlọ́run.
Lọ́lí Mama. Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Màá ṣe ẹ̀tọ́, màá ṣe nǹkan tó bá yẹ kí n ṣe kí Ọlọ́run bá láàánú kó ràn mí lọ́wọ́.
Àmín o. Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín Jésù. Àmín Jésù, àwọn ìyá Adéọlá.
I really appreciate everything you do.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Okay, ẹ ṣé, mo dúpẹ́.
Yèyé Àtayé ṣe.
Ó dàbọ̀, ẹ bá mi kí everybody. Mama Èkìtì.
Ah.
Mo gbọ́ pé wọ́n dúpẹ́ lọ́wọ́ mi lórí program, the first program. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́.
Wọ́n tún gbọ́ yín, àgọ́ tó ń gbọ́ yín.
Mo ṣàmì sí gbogbo àdúrà tó ń gbà fún mi.
Yes,
Wọ́n ṣe o, wọ́n ṣe. I really appreciate that. I appreciate every one of the family members.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Thank you so much.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé.
Ah. Ó kọ Lọ́lí Mama tó ti lè kàn sí ẹdún náà. Ọ̀rọ̀ Lọ́lí Mama tí a wá sùn mí báyìí, bó la ti fẹ́ ṣe orúkọ wọn báyìí? Bẹ́ẹ̀ lómi bá ti ń ṣe mistake ṣàdúrà fún Lọ́lí Mama, orúkọ ẹ wo jọ́tà ayé bọ̀bọ̀ náà fẹ́ ṣàdúrà mẹ́ẹ̀ lọ́ba ní aṣojú ọba.
Aṣojú ọba.
Mo ní aṣojú ọba tó ti kó orúkọ Lọ́lí Mama nìyẹn o.
Aṣojú ọba ni wọ́n.
Ẹ nígbà tí Yèyé Àtàyè ṣe ń sọ̀rọ̀, wọ́n láwọn kí Mama Lọ́lì.
Bẹ́ẹ̀.
Ìyẹn ni pé lẹ́yìn Lọ́lí Mama, wọ́n tún ti di Mama Lọ́lì.
Mama Lọ́lì.
Ẹ sáwọn fáìsì Lọ́lì síbẹ̀.
A kí ìyá dáadáa, ìyá alálùbáríkà, ìyá tó jẹ́ wípé ìdùnnú ayọ̀ kò ní fi wọ́n sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Gbogbo àwọn ìyá wa lórí ìkànnì yìí pátápátá, ẹ lágbára Ọlọ́run Ọba, ẹ ní fi ojú sunkún ọmọ o. Ó kéré ó pọ̀ jù, ẹ lágbára Ọlọ́run, bó ti wò ó mọ, ìbànújẹ́ ò ní wọlé ẹnì kọ̀ọ̀kan wa, nítorí gbogbo ìgbà tẹ́ bá ti ń tó yẹ pé ẹ ti ń dánú àwa sàábé dùn. Àwa ọmọ tó jẹ́ wípé QH bí tàtútúra wa bí àwọn ọmọ dáadáa. Alájì, kí ló dé?
Ẹ sọmọ dáadáa, kápẹ́ tẹ fẹ́ gbọ́ nìyẹn.
Ọmọ dáadáa ni wá.
Kápẹ́ tẹ fẹ́ gbọ́ nìyẹn, sọmọ dáadáa.
Alájì, tó bá dẹ̀ di next week, èmi àtàyè bọ̀bọ̀ a máa strike.
Ọ̀nà fún strike nìyẹn.
A máa strike.
Ọ̀nà fún strike nìyẹn.
Àwa náà máa protest.
Pé kíni ṣe ẹ jájà àtàjà?
A kì í sọmọ dáadáa.
Ẹ kò á nídìí ẹ protest, ẹ mọ̀ fẹnu sọ pé dáadáa lẹ́yìn ni.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé pátápátá o.
Ṣé wá ní kó tó di pé bóyá a lọ, mi mọ̀ bóyá nígbà tá a sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, mi mọ̀ bóyá Lọ́lí Màmá wà lórí rédíò. Ṣé mi pa máa ń sọ pé ẹni tó bá ṣe nǹkan dáadáa, ó yẹ kí á jẹ́ kí matron wa, ó yẹ ká jẹ́ kí wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ ni. Òótọ́ ni.
Ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ ni pé lásìkò tí kinní yẹn ṣẹlẹ̀, Lọ́lí Màmá ò sí lórí rédíò lánàá yẹn.
Bẹ́ẹ̀ ni.
So Lọ́lí Màmá wà sílé, ṣùgbọ́n Yèyé Atáyé ṣe, wọ́n jẹ́ ká mọ̀ pé Lọ́lí Màmá ò sí nílé.
Ilé.
Wọ́n make sure pé tí Lọ́lí Màmá ò bá ti sí nílé, anything, àwọn gbọ́dọ̀ wà ń bẹ̀ ń tà wọ́n. Ìdí nìyẹn tí mo tún ṣe máa repeat ọ̀rọ̀ yẹn níṣẹ́jú matron wa pé lánàá, bá a ṣe bẹ̀rẹ̀ ètò, kò tí ì ju 12 minutes, akàndí pẹ́fẹ́ ẹlẹ́gbàgbà wọn làwọn dúró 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 dúró. Ṣe é pé tí Lọ́lí Màmá bá wà around, wọ́n á ti fẹ́ pè, kí ló ṣẹlẹ̀ sí rédíò, kí ló fà tá a fi gbọ́ yín mọ́? Lọ́lí Màmá ti fẹ́ sọ̀rọ̀, but Lọ́lí Màmá ò sí around. Yèyé Atáyé ṣe wá ṣe dáadáa. Yèyé Atáyé ṣe náà wá béèrè pé kí ló ṣẹlẹ̀ tí rédíò fi lọ. Àwa ṣàlàyé fún wa pé gbogbo tá a tó papọ̀, Irinṣẹ́ ni wọ́n.
Lọ́pọ̀. Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ lè sọsẹ́ sílẹ̀ at any time.
Bẹ́ẹ̀ ni.
Ìkan nínú wọn ló sọsẹ́ lẹ̀ o.
Tó sọ̀ṣẹ́ lẹ̀ o.
Wọ́n dẹ̀ ní kí ló ṣe àdẹ̀sán tá a fẹ́ ṣe fún wọn. Yèyé Atáyéṣe dẹ̀ rescue wa. Rédíò dẹ̀ padà.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúpẹ́ o.
System yẹn adápadà immediately. Ètò dẹ̀ tó ń lọ. So mo sọ̀rọ̀ yẹn kí matron wa lè mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà wọn sì lé lánàá. Àti pé matron wa lè mọ̀ pé, ah, yèyé Atáyéṣe ṣe é pa aṣọ kínní kan. A submit orúkọ fún matron.
Matron.
Matron gangan náà wá bá wọn pick yèyé Atáyéṣe yẹn. Yèyé Atáyéṣe wá ní àwọn ọmọ tó ayé rédíò ṣe.
Bẹ́ẹ̀ ni, àwọn tó àwọn tó gbangba sùn
Wọ́n dẹ̀ Wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Wọ́n ṣe.
Bá a ṣe dúpẹ́ lọ́wọ́ matron wa Lọ́lí Mama tí wọ́n pick orúkọ yẹn fún wọn, a tún dúpẹ́ lọ́wọ́ yèyé Atáyéṣe fúnra wọn wípé wọ́n make sure pé wọ́n ń ṣe ojúṣe gẹ́gẹ́ bí Lọ́lí Mama ṣe sọ pé orúkọ ilé àwọn fẹ́. A dúpẹ́ lọ́wọ́ yèyé Àtayéṣe lẹ́ẹ̀kan sí, ìyáàfin Monique Akínpẹ̀lú.
Adúpẹ́ lọ́wọ́.
Tó ẹ ṣeun, DJ Babji.
Bàbá.
Ṣé ká sáré polówó ọjà?
Ẹja sáré lu.
Kó tó di pé bóyá a lọ kí àwọn aráalé.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn kíkí yẹn, ọ̀rọ̀ kan bẹ tá a gbọ́ tí wọ́n ládùúgbò sọ fún bàbá ẹ̀, àfi kí a nà bẹ̀ fáwọn ìyá wa. Tá a bá dẹ̀ ti jù ú ta tán, oníkálukú máa mú opinion wá based on ibi tó bá kọ sí oníkálukú. Ẹ kú kalẹ̀.
Bisola 24/7 Event and Rental Services. Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin làwà o.
Bẹ́ẹ̀ni, tẹ́ bá ń wá gbọ̀ngàn ayẹyẹ tó dúró re, tó solid yàtọ̀, Desola 24/7 Event and Rental Services ní ẹ máa bọ̀. Gbọ̀ngàn ayẹyẹ tó gba ẹgbẹgbẹ̀rún èèyàn láìsí wọ́lùkọlù, bẹ́ẹ̀ láàyè gbọ́kọ̀sí lọ sún àlàlà pẹ̀lú maximum security. Bákan náà la tún ṣe rental services fún gbogbo ẹni tó fẹ́ rent àga, tábìlì, aṣọ decoration lóríṣiríṣi àtàwọn ohun amúgbọ̀ngàn ayẹyẹ rẹwà dùn wò. Desola 24/7 Event and Rental Services wà ní number 1 Coca-Cola Road, off Unity Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí 0706. Rent àga, tábìlì, aṣọ decoration lóríṣiríṣi àtàwọn ohun amúgbọ̀ngàn ayẹyẹ rẹwà dùn wò. Desola 24/7 Event and Rental Services wà ní number 1 Coca-Cola Road, off Unity Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí zero and Rental Services wà ní number 1 Coca-Cola Road, off Unity Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí 07066066770. Desola 24/7 Event and Rental Services.
Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin làwà o.
Ṣẹ́rí kan tí a ń sọ nípa Desolag 24/7 Event and Rental Services ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá wà lábroad, tẹ́ wá fẹ́ lọ ṣe ìnáwó ní Nàìjíríà, ṣé ẹ mọ àwọn hall tó máa ń fà yẹn, táwọn K1 tí máa ń kọrin, táwọn Pasuma, àwọn Òṣùpá, gbogbo àwọn olórin ńlá tí máa ń kọrin yẹn? Most of àwọn hall yẹn ló jẹ́ pé Desolag 24/7 Event and Rental Services, àwọn ni wọ́n máa ń bá wọn decorate àwọn hall yẹn. So any state tẹ́ bá ti fẹ́ ṣènáwó, ẹ kàn máa pè wọ́n ni. Wọ́n ti ní mọ́tò tó fi ń kó gbogbo àwọn kinní yẹn, wọ́n á dẹ̀ bá yín decorate hall yín. Ẹ dẹ̀ rí pé gbogbo ẹ̀, in fact, ó tún máa fine ju bẹ́ẹ̀ gan ṣe expect lọ. Desolag 24/7 Event and Rental Services, anywhere wọ́n máa lọ sí Abuja, wọ́n máa lọ sí Port, anywhere tẹ́ bá ti fẹ́ ṣe party, àgàgà nílẹ̀ Yorùbá wa, ọ̀ kẹ́yìn náà pé wọ́n tó. DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ kí a lọ kí gbogbo àwọn aráalé kán lè mọ̀ pé a ti wọlé, a dẹ̀ ti dé sórí ètò.
Ẹ jẹ́
Ọ̀dọ̀ great grandma, ibẹ̀ ní kẹ́ ti já bẹ̀rẹ̀ kíkí yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Torí pé mi mọ bóyá great grandma, bóyá wọ́n fi yín lálàá ni, kò yé mi. Great grandma ní à ń fẹ́ kí À ń fẹ́ kí ẹ̀yin ọmọ ọmọ àwọn wọn náà fẹ́ kẹ́ ẹ wà happy.
Káwá happy. Bẹ́ẹ̀ ni.
So great grandma, a kì í káàbọ̀ sórí ètò.
Happy happy.
Ẹ̀yin lẹ́ máa kí wọ́n ti yín lọ́tọ̀.
Happy happy.
Èmi kàn kí great, èmi ń kí great grandma kí wọ́n káàbọ̀ sórí ètò. Orí ètò mo kí wọ́n káàbọ̀ sí. Great grandma, akíyẹ o pé káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ mà.
Akí senior prophetess Mama J.
Mama J.
Ìpè mọ̀mọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alájà Fatima Raji, akíyín látà Atlanta, Georgia, pé káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland ní Nàìjíríà.
Ẹ káàbọ̀.
Ambassador Mọ́jọ́bàjẹ́ Agbọ̀rọ̀dùn, akíyàwó dáadáa pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Agbọ́rọ̀dùn, ẹ káàbọ̀ mà, màmá dáadáa.
Ẹlẹ́gbọ̀n àdúgbò olójú bá ń dẹ́rù bọ́mọ mi, Mr Ayékòótọ́, akínyìn o, pé káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe jàre, ẹ̀yin lẹ́jẹ̀ ń wí ní owó o.
Akí Mrs Ọmọwá láti UK pé wọ́n káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Àdínní Alájà Dáúdù pé wọ́n káàbọ̀ sórí ètò bákan náà.
Ẹ káàbọ̀.
Mọ́remí Àjànsóró.
Àjànsóró.
Ìyé Èkìtì, akíyé o.
Èkìtì.
Akíyín pé káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni, ẹ
Adẹ̀kí grandma wa bákan náà, Wòlíì Abímbọ́lá Oguns. Wòlíì Abímbọ́lá Oguns.
Bẹ́ẹ̀ni, a kí wọn.
Ẹ káàbọ̀ sí orí ètò mà láti Houston, Texas. Ẹ káàbọ̀ mọ́ mi. Bákan náà la kí Princess Timi láti Abuja. Ẹ káàbọ̀ sórí ètò, ó tọ́jọ́ mẹ́ta kan. Ọmọ jagun láti Libya, akínpẹ̀ káàbọ̀ sórí ètò.
Láti Libya, ẹ káàbọ̀.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà.
Bàbá Àdínní, ẹ mà káàbọ̀ o.
Akínpẹ̀ káàbọ̀. Adẹ̀kí Alhaji Tajudeen láti Verona náà, àwọn ti Napoli like Lagos.
Láti Verona, ẹ káàbọ̀.
Alhaji Tajudeen láti Verona, akínyìn o pé ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà òun náà la kí Sanwa, Mrs Abraham Ìlọ, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò mà.
Ẹ káàbọ̀ mà.
Kádẹ̀ má gbàgbé, gẹ́gẹ́ bá a ṣe ti dúpẹ́ lọ́wọ́ wọn tẹ́lẹ̀, ìyáàfin Monique Akin pẹ̀lú Yèyé Atáyéṣe of QH Radio Worldwide.
Pẹ̀lú Atáyéṣe Worldwide.
Akí Mrs Ọmọtọ́lá Ọ̀làǹrẹ̀wájú.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́mí Mrs Ọmọtọ́lá Ọ̀làǹrẹ̀wájú. Akí grandma Mrs Margaret Agboola láti UK.
Agboola. Ẹ káàbọ̀ màmá.
Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Akí Mrs Aidinobu Yèyé Oge of QH Radio.
Radio.
Mr Moses D1 láti France.
Ẹ káàbọ̀ bàbá.
Akínpẹ̀ káàbọ̀. Ambassador láti South Africa.
Bàbá.
Akínyìn pẹ̀ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Láti Kòròdú.
Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, wọn náà wọ́n ti wọlé báyìí.
Ẹ káàbọ̀.
Àǹtí Yétúndé láti Badagry. Gbogbo ẹsẹ̀ ló ti pé pérépéré sí orí ètò.
Ojú ti pé.
Tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé kí a tẹ̀síwájú. Àmọ́ kó tó di pa máa lọ, ẹ má jẹ́ ká gbàgbé pé nínú mọ́tò tá a wà, mọ̀mọ́ yẹn yẹn akínyìn o, Mrs Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi. Ẹ wá má jẹ́ ká gbàgbé pé nínú ọkọ̀ tá a wà yìí, a láti branch ká yà sí ọ̀dọ̀ matron ìyá ẹgbẹ́ wa láti kí wọn pé mọ̀mọ́ ẹgbẹ́, a fẹ́ máa bẹ́tò lọ.
Ìyá ẹgbẹ́. Ìyá àbèjì.
A fẹ́ máa bá ètò lọ báyìí mọ̀mọ́, àní ayádọ̀ yín ni o.
Ìyá àbèjì.
Ìwà lọ́wọ́ tẹ̀sí bí owó tọ́ọ̀gì.
Ìyá àbèjì ni.
Ọ̀dà.
Ìyá àbèjì.
Nígbà lọ́lì máa bàbá padà wo fídíò yìí, wọ́n fẹ́ fi yín rẹ́rìn pa.
Ìyá àbèjì.
Ẹ ti fi mọ́mì yín gbà mí, yín sì ní báyìí sí mọ́.
Ẹ̀yin lẹ béèrè question mo
Ẹ máa gbé kẹ̀kẹ́ yín lọ, ìní báyìí ṣeré mọ́.
Kò sí wàhálà, èmi kàn máa lọ páàkì kẹ̀kẹ́ mi síbòmí.
Orí kìíní yẹn ò fẹ́, kò fẹ́ fi gbogbo ara pè mọ́ bí mo ṣe ń wo kìíní yẹn. Wòlíì Abímbọ́lá Oguns.
Màmá.
Wọ́n ní kí á bá wọn kí matron wa. Wọ́n ní à ń wo nǹkan, wọ́n làwọn tiẹ̀ wo táwọn lè fi matron wé, wọ́n làwọn ò tiẹ̀ mọ́. Wọ́n làwọn dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama.
Áńgẹ́lì Lọ́lí Mama.
Wọ́n làwọn dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama fún àdúrótì wọn lórí rédíò yìí.
Lolicious mama.
Wọ́n làwọn dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ matron wa, lọ́wọ́ ìyá rere. Wọ́n náà dúpẹ́ lọ́wọ́ wọn pé in fact, wọ́n ní Lọ́lí Mama gbìyànjú.
Ẹ ṣé gan.
Wọ́n náà wá fẹ́ lórí ọ̀fẹ́ àti àsìkò yẹn láti dúpẹ́ lọ́wọ́ Yèyé Atáyé ṣe.
Yèyé Atáyé ṣe.
Tí àwọn náà rí i pé ah, Lọ́lí Mama sí around, wọ́n dẹ̀ ṣe ojú gẹ́gẹ́ bí Lọ́lí Mama náà ṣe ń ṣe. Wọ́n ní wọ́n dẹ̀ ṣe, wọ́n ní ká bá wọn kí Yèyé Atáyé ṣe náà pé wọ́n kú ìfẹ́ o. Tí àwọn méjèèjì bá ń gbọ́, Wòlíì Abímbọ́lá Oguns láti Houston, Texas, grandma làwọn náà, àwọn náà ní ká kì í bẹ́ẹ̀.
Ẹ ṣé gan.
Tó ìyá rere, akíyìn o. A pretty dynamic, lolicious, Her Excellency Queen, ìyá rere, ìyá olóye rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tí yín ni mo yàtọ̀.
Lolicious mama.
Ẹ dákun, ẹ wá mi kó ẹ wá mi kó ra yín ṣe, ẹ dákun, nígbà tí gbowó.
Lolicious. Ọkàn balẹ̀ ni.
Akímọ̀mọ́ olóyè rẹpẹtẹ Lọ́lí Màmá, ẹ káàbọ̀ sórí ètò mà. DJ Babji.
Bàbá.
Wọ́n lé yín tájà fi ń bọ̀ mọ́ ẹ sí.
Òun náà ló fi ń ran yín mọ́.
Òun ló fi ń bù jẹ.
Òun ló fi ń ran yín mọ́.
Ọ̀rọ̀ kan bẹ tí wọ́n ní àdúrà sọ fún bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ̀yin aráalé, mo ti sọ kínní yẹn náà fún yín ní last week, but mo tún fẹ́ repeat ẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́, tá a bá rí ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́, ibi tọ́rọ̀ bá ti ta bá bàbá Mohbad, ẹ jọ̀ọ́, àlàyé ọ̀rọ̀ lásán mo fẹ́ ká ṣe.
Mi ì fẹ́ ká sọ̀rọ̀ tó bá ti le jù sí wọn. Ẹ jẹ́ ká kàn sọ̀rọ̀ based on bó bá ṣe rí lọ́kàn wa.
Lọ́kàn wa.
Ṣùgbọ́n kó mọ̀ jọ́rọ̀ tó le, ká kàn jẹ́ pé normal Ẹ kó jẹ́ normal ọ̀rọ̀.
Soften ẹ̀.
Àìmọye ọ̀nà láti gbà sọ̀rọ̀ ipe báyìí báyìí ló ṣe yẹ kán ṣe tí ò bá jẹ́ pé ó dàbí wà tí mò ń sọ̀rọ̀ wọn jò ní. Mo ní mo rí pé tí ò bá jẹ́ pé wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ mistake, ṣe é pé mo ṣe sọ̀rọ̀ yẹn ó soft. Ẹ̀hẹ́n, so mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ má jẹ́ kí a attack, ẹ jẹ́ ká ra mú ọ̀rọ̀ náà lọ́wọ́ sẹ́lẹ́nsẹ́. Now, tí ẹ bá gbàgbé, DJ Babjé, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ mọ bá ń follow ẹ̀.
Bàbá. Mo ń follow ẹ̀, bàbá.
Nígbà tí ojú ogun ikú Mohbad le, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílé ẹjọ́ coroner lọ́jọ́ náà lọ́hùn tí wọ́n ní Wùmí àti ìyá Mohbad wọ́n bẹ adájọ́ pé kó jọ kó jẹ́ káwọn lọ sin òkú Mohbad. Ṣe é rántí pé ó ṣẹlẹ̀ nígbà yẹn nílé ẹjọ́ coroner?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Now, bàbá Mohbad wá ní àwọn ògbà ń táwọn. Wọ́n ní nǹkan tádájọ́ wá sọ ni pé kíyà Mohbad àti Wùmí kán lọ foríkorí pẹ̀lú bàbá Mohbad, pé ibi tí wọ́n bá jọ fẹnu kò sí òun nìkan wá sọ fún ilé ẹjọ́ lórí pé ṣé wọ́n máa sìn òkú yẹn àbí wọ́n ní sin. Ṣùgbọ́n nígbà tí wọ́n lọ tí wọ́n bọ̀, ń gbé pé wọ́n bára wọn sọ̀rọ̀, ṣe pé èèyàn méjì tí ó sọ̀rọ̀ kò sí bó ṣe fẹ́ foríkorí.
Bọ́ ẹ fẹ́ foríkorí o.
So lọ́rọ̀ yẹn fi wà bẹ́ẹ̀. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé tó bá béèrè, DJ Babs, tó bá béèrè sí pé nínú bàbá Mohbad, ìyá Mohbad àti Wùmí, káka ìyá Mohbad àti Wùmí, káka àwọn kan ẹyọ kan, káka bàbá Mohbad kan ẹyọ kan, ọ̀dọ̀ ta làdúrà fìsì?
Bàbá. Ọ̀dọ̀ yẹ.
Ọ̀dọ̀ yẹ àti Wùmí.
Wùmí.
Ọ̀rọ̀ tí wọ́n wá sọ ń gbà yẹn tí ò work nílé ẹjọ́ coroner yẹn, ìròyìn wá kàn wá lára pé ọ̀rọ̀ yẹn làdúrà padà gbé jáde báyìí. Wọ́n ládùúrà wa ń sọ fún bàbá ẹ̀ pé òun fẹ́ kán lọ sin Mohbad. Ṣé ẹ mọ̀ pé ìyá àti Wùmí náà sọ lọ́jọ́ sí?
Bẹ́ẹ̀ni.
Ìyá tó jẹ́ ìyá Mohbad àti Wùmí, àwọn náà sọ lọ́jọ́ sí. But this time around, wọ́n lórin ti yí padà, ìlú náà dẹ̀ ti yí. Wùmí àti ìyá Mohbad, àwọn ò lè fèsì bàbá mọ́. Wọ́n ládùúà ló wá jáde tán, ló wá ní òun sọ fún bàbá òun pé gẹ́gẹ́ bí ìkan lára ọmọ òun fẹ́ kí bàbá òun lọ sin Mohbad. Ọ̀rọ̀ táwọn èèyàn wá ń sọ nígboro ó pín sí méjì. Àwọn kan ní àdúà, ṣé wọ́n tó ló ti dì sóhun bàbá rẹ̀, tó ti ló ti kọ̀ ní bàbá níjó ní, ìwọ náà ló tó wá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìkan lára ọmọ, ṣé bó ní kò ń ṣe bàbá ẹ̀ mọ́ ni? Wọ́n lọ́rọ̀ yẹn ló ṣáà wá ń tà bẹ́ẹ̀ náà. Kan dẹ̀ sọ pé à ṣé bọ́mọ rẹ̀ ni, kò bá àti sá bàbá rẹ̀ ládàá lórí rí, wọ́n lọ́mọ náà ni yóò sì máa jẹ́ níwájú bàbá ẹ̀. Ok, tọ́rọ̀ bá rí báyìí, apá abúlé àyà sí. Tí ọ̀rọ̀ bá rí báyìí, kí ni nǹkan tí a ṣe sí? Ó ní nǹkan tá a ní ká yiri wò. Ṣé lóòótọ́ bí ọmọ yìí ṣe sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ojúlówó ọmọ, àbí ṣáà lè sọ pé bàbá ẹ̀ lè treat ẹ̀ bí ọmọ tó ti dì sóhun bàbá ẹ̀ rí? Ọ̀rọ̀ tó wá sọ nípa pé ká lọ sìnkú yẹn, ẹ̀rí pé àwa náà ti sọrí pébi tọ́rọ̀ dé dúró yìí, bàbá ẹ lọ sin ọmọ. Bẹ́ẹ̀ ni àwọn tó send fídíò yẹn wá ní tó bá tiẹ̀ wá jẹ́ pé wọ́n máa lọ sí náà lóòótọ́, wọ́n ní kò ń ṣẹnu irú àdúrà ló yẹ kó ti jáde, wọ́n nítorí ó ti disown bàbá rẹ̀ already. Mo ló tún ti fa àbẹ́ ìmọ̀ra náà nìyẹn. Ẹ wọ́n ní ṣe lórí ọ̀rọ̀ tó ti wá sọ tẹ́lẹ̀ sáàmù pọ̀rọ̀ yẹn ò lè tán. Ọdún èmi mọ̀ pọ̀rọ̀ bàbá àtọmọ kò ṣeé dá sí. Tọ́pọ̀lọpọ̀ yẹn bá ń bínú sí àdúrà bàbá Mohbad lè wọ́n jẹ́ ká mọ̀ pé sáàmù pé kò sí bó ṣe lè ṣe, kó bó ṣe lè lọ, bó ṣe lè bọ̀, wọ́n ló mọ àwọn náà ṣì ni lóòótọ́, ọmọ wọn náà ṣì ni. But based on ọ̀rọ̀ tádùá sọ lápá ọ̀dọ̀ tí DJ Babjé, ojú wo lẹ fi rí?
Bàbá.
Tẹ́ bá ti sọ tiyín tán, a máa wá sùn lọ sí ọ̀dọ̀ àwọn aráalé ká gbọ́ ìwòye tiwọn náà lórí ẹ̀. Tó DJ Babjé, ọ̀rọ̀ rẹ o.
Bàbá.
Ìyá.
Kó tó di pé mo tiẹ̀ máa kọ́ bọ́ sínú àgbà mi ètò, mo kọ́kọ́ fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ great grandma, great grandma ní UK. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ ò ní pa yín o, kò ní pa àwọn ọmọ tiyín náà. Wòlíì Abímbọ́lá Oguns, màmá, àmọ̀dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà.
Grandma àfilẹ̀ fẹ́ sọ.
Grandma àfin, sorry.
Wòlíì Abímbọ́lá Oguns, wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá.
Àwọn ló dúpẹ́, sorry, àwọn náà mo fẹ́ fi.
But wòlíì bẹ́ẹ̀ ṣe sọ yẹn sìn, wòlíì Abímbọ́lá Oguns náà, wọ́n máa fẹ́ bínú ṣe pé màmá olóyè tó ń bọ̀ lọ́nà ni wọ́n mọ̀ pé ẹ̀ńdọ́gbọ́n pù lẹ́ẹ̀gì wọn ni, but ẹ pé.
Oguns. Ìyáàfin, grandma àfin, ẹ má bínú.
Grandma àfin.
Mo dúpẹ́ lọ́wọ́ tàwọn náà wípé gbogbo ibikíbi táwọn ọmọ tiwọn náà bá dé, ebi ò ní pa wọ́n, wọ́n á máa pàdé aláàánú. Great grandma, gbogbo gbogbo ń tẹ́ ti fi àárọ̀, ọ̀sán, alẹ́ yín ṣe lágbára Elédùmarè, ọjọ́ alẹ́ yín ó máa dájú gbogbo àárọ̀ àtọ̀sán lọ. Àdúrà mi nìyẹn fún àwọn ìyá wa méjèèjì tí wọ́n wò sùnsùn tọ́da wà lọ́la lẹ́nu tọ́ni ká tó.
Ìyá yín tí wọ́n bá yín fagídí gbowó lọ mí nǹkan.
Ẹ sẹ́rí àdúrà tí sẹ́rí ti màmá ń tiwọn, àdúrà tí màmá ń tiwọn, àdúrà tẹ̀lé màmá o. Ẹ fi màmá lẹ̀.
Kí n fi màmá lẹ̀.
Tó bá ti rí àwa yìí.
Nígbà tí ń gbìjà yín.
Aláàjì, wọn ò gbèjà wa, ní tó tọ́ lọ ṣe.
Ìjọ ọ̀tọ̀ nìkan
ni. Ó dà, ṣé kò ṣé n tó ṣe ń sìn, ṣé kò tọ́? Ẹ sọ fún wọn pé ẹ sọ kẹsọ pé n tó ṣe ò tọ́.
Ṣé kí n sòótọ́ àbí kí n parọ́?
Ẹ sòótọ́, n pé n tó ṣe n pé wrong.
Èmi ò ní lo wrong.
No, ẹ jẹ́ ká sọ lóyìnbó.
Irọ́.
Yorùbá yẹn, Yorùbá wá pọ̀ kan. Ẹ jẹ́ ká sọ pé ẹ sọ pé n tí màmá ṣe wrong.
Ẹ̀yin tí wọ́n ṣe yẹn.
Ẹ sọ pé n tó ṣe ò dáa.
Èyí tí wọ́n ṣe yẹn kò yẹ kéèyàn torí àwọn ọmọ kan
Irọ́.
kó wá fi ọmọ kan.
Àlàyé yẹn ti ń pọ̀ jù.
Ẹ a gbọ́dọ̀ sí kò pọ̀.
Ẹ jẹ́ ká go straight.
A gbọ́dọ̀ mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀. Bó la ṣe àdé go straight.
Dandan kọ́ àfẹ́ mọ ibi tó ti ń bọ̀ mọ́.
Èyí tí màmá ṣe fi sọ fún yín.
Ìpè kò dáa, ẹkú làmọ́lẹ̀. Ẹ sọ pé ní màmá ṣe ò dáa.
Bó o ní ṣe wá ranjú ní ọ̀dà.
Aláàjì, ẹ sọ pé màmá ò dáa.
Ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Ẹ ń rọ́ọ̀ṣì mi.
Lọ́kàn yín tẹ̀fẹ́ sọ ní pé màmá ò dáa.
Irọ́, ètí mi fẹ́ sọ ni pé èyí tí màmá ṣe.
Ìpè kò dáa.
A ní ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Ẹ rọ́ọ̀ṣì mi, ẹ yẹ ṣe báyìí. Ẹ fọ́ mẹ́nu yín. Èdè parọ́ fún yín. Màmá ń gbèjà yín.
Ṣé gbígbèjà ṣé ó bá tí màmá bá gbèjà àwọn ọmọ wọn?
Lọ́lí màmá ń gbèjà yín.
Ṣé tí lọ́lí màmá bá gbèjà àwọn ọmọ wọn ṣó bá ṣé nǹkan ṣábíàmọ́ ò ní gbẹ́kún ọmọ kó má ta sí wèrè?
So kọ́ máa tàtí sọ̀rọ̀ tèmi mọ́. Ṣé kọ́ fọ́ bo etí fọ́rọ̀ tèmi
Ṣé kó wá jẹ́ kí ọmọ kan máa wá gbá kó máa lú ọmọ kan mọ́lẹ̀?
Ṣé kí ká máa gbowó oúnjẹ ọmọ kan fún kan ní? Lọ́lí màmá, akínyìn, adúpẹ́ lọ́wọ́ yín.
Lọ́lí màmá, ẹ ṣé gan ma, ẹ ṣé, adúpẹ́ ma o.
Ẹ̀rín náà ni gbogbo ẹ̀, ọ̀rọ̀ ẹ̀rín náà ni ìdùnnú náà ni gbogbo ẹ̀.
Ìdùnnú ní gbogbo ẹ̀ o.
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ẹ̀mọ́ rí.
Láwọn máa rí ní gbogbo ọjọ́ ayé wọn lágbára Elédùmarè.
Àmì Jésù àwọn ìyá jẹ́.
Aláàjì, páàsì tẹ́lẹ̀ lẹ̀ yìí ó dàbí nǹkan afẹ́ gba pẹ́nátì lọ tó yìn báyìí.
Ah, ẹ má gbà lọ́tọ́ yín o.
Ní tọ̀dọ̀ tèmi, níbi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ní gbogbo ìgbà téèyàn bá tiẹ̀ jà, tíjà bá wáyé, there is always a way for settlement after fight. Mo lo òyìnbó yẹn torí wípé kò sí lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Àdúrà ọmọ bàbá Mohbad náà ni, àmọ́ lọ́dọ̀ tèmi, lójú tèmi fèrè, kò tọ́ sí lẹ́nu láti sọ wípé kó lọ sin ẹ̀gbọ́n òun. Kò tọ́ sí lẹ́nu.
Yẹn kọ, yẹn kọ.
Yẹn kọ́ ni a ti ń kọ́ báyìí.
Kí ni nǹkan tó máa ń lò nù kí ni Yorùbá yẹn?
Àdúrà kò tọ́ sí lẹ́nu láti sọ wípé kó lọ sin ẹ̀gbọ́n òun. So ṣó ń sọ fún wa wípé bàbá òun mọ̀ nǹkan tó ń ṣe? Lóòótọ́ gbogbo wa la ti ń pariwo láti jọjọ́ yìí. So ṣó ń fẹ́ sọ fún wa wípé òun gbọ́n jù wá lọ? So òun lòun máa sọ nǹkan tí bàbá àsìkò tó bá tó tó bá fi dídà tèmi tàbá ní ká wo ọ̀rọ̀ ẹ̀, ìgbà yìí gan ni lẹ́jọ́ ṣe bẹ̀rẹ̀, torí a nídìí láti jẹ́ kó sọ̀rọ̀. Ó kọ̀ ó lónìí sọ̀rọ̀, ó wá ní nísìn kí dẹ ìwọ ó wá ṣé ó ń pa láṣẹ ni àbò ń da lábàá? Ntòun fẹ́ ni wípé Lọ́dọ̀ tèmi bí n tó ẹ̀ mo béèrè ni mo béèrè pé ṣó ń pa láṣẹ ni àbò ń da lábàá?
Wọ́n fẹ́ jọ àṣẹ o. Wọ́n fẹ́ jọ àṣẹ. Bí àṣẹ ló fẹ́ jọ.
Torí wípé tabaníká wo bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, kò yẹ kí ó tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀ rárá, kò yẹ kó lẹ́nu ọ̀rọ̀, torí ìṣojú ẹ̀ ní gbogbo ohun tó ṣẹlẹ̀, gbogbo ohun tí ò bá wù kó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ló ṣojú ẹ̀. Káti ẹ̀ wá sọ wípé bóyá gbogbo nǹkan tó ń sọ láti jọjọ́ yìí pé bóyá òótọ́ ni o, wípé gbogbo kinní pé bóyá wọn ti ẹ̀ dìtẹ̀, ṣé àsìkò tó yẹ kó sọ ló sọ yìí? Ṣé bó ṣe yẹ kó sọ ló sọ yìí?
Alhaji, nígbà tá à ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan lọ ní first program, Naira Marley ní n táwọn èèyàn bá fẹ́ believe.
Ó ní ni wọ́n máa ń believe.
Lọ́ máa ń believe.
Ó ní wọ́n fẹ́ believe no sin is be pé ìtàn rí gan wọ́n fẹ́ gbàgbọ́ mọ́.
Wọ́n fẹ́ gbàgbọ́ mọ́.
Ó ní hatred tí wọ́n bá ti ní, wọ́n fẹ́ mọ̀ pé mo rí n tó bá wù wọ́n náà fẹ́ gbàgbọ́.
Alhaji, mo máa ń sọ nǹkan kan, téèyàn bá wò mí lójú mi ní kéèyàn má parọ́. Lóòótọ́ àwọn kan máa ń wà tó máa sọ pé irọ́ ni mo hate jù.
Kò sẹ́ni tó like irọ́.
Kò sẹ́ni tó like irọ́.
Ń kálukú mú mọ́ra
Àmọ́ tó bá máa parọ́, parọ́ tó wà matured tí mi ò ní fi look stupid. Àmọ́ tó kì í ṣe irọ́ tó pa yẹn ló ń dùn èmi o, tó bá yẹ kó parọ́ fún mi o, àmọ́ irọ́ tó pa yẹn, irọ́ yẹn ò jiná tó.
Pé kó tó fún ẹni irọ́ tó tún.
Pé sẹ́mọ̀ sẹ́mọ̀ ẹni tí ò dẹ̀ fún mi, èmi gan tí n bá gbé tábà tiẹ̀ máa fẹ́ mọ̀ pé tábà máa fi mọ̀ pé irọ́ ni kinní.
Irọ́ tó ní weight. Ah.
Ah, èèyàn gan ti wò ó pé ah.
Ẹ máa dúró tẹ̀ ń pa fáwọn àná studio yìí.
Àlàyé yìí.
Àwa gan mọ̀ pé pẹ́ kíra ń parọ́.
Èmi kọ́ mo Aláàjì.
Ah, Ẹ̀yin kọ́ Ọlọ́run ni èmi náà mọ̀.
Ẹ understand, èèyàn kò ní lè yiri ẹ̀ wò ń gbọ́ á ní ẹ filẹ̀ filẹ̀ filẹ̀. Àmọ́ irọ́ tó máa jẹ́ kí n look like ẹni yìí ọ̀dẹ̀ níjàre, jẹ́ nǹkan sọ nǹkan kan fún ìyẹn ló máa ń dùnyànjú pé ah, ṣé dìdìrín ló pè mí ni. So the same thing applies ní pé irú ọ̀rọ̀ yìí, ká tiẹ̀ sọ pé irọ́ ló fẹ́ pa tó fẹ́ fi cover things up, ó yẹ kó ti jáde kó ti máa sọ̀rọ̀ tipẹ́tipẹ́. Ó wá ń sọ̀rọ̀ bí ẹni tó yẹ pé wọ́n bí ìgbà tó yẹ pé wọ́n gbé script sí ẹ wájú tó ń kà lẹ́yọ kọ̀ọ̀kan. Ó dẹ̀ fẹ́ káwọn èèyàn believe ẹ. Ó wá jáde nísìn, ó wá ní ntí wọ̀ fẹ́ gẹ́gẹ́ bí ṣé òun làró lé nísìn báyìí.
Ó fẹ́ dàbẹ̀ òun ló ṣe, ó ṣe lọ́kùnrin tó dàgbà jù báyìí.
Òun nìkan lọkùnrin, òun ní
Òun lọkùnrin tó dàgbà jù.
So wá ń sọ̀rọ̀ bí àròlé ń sìn ìpè tí wọ́n fẹ́ ní pé kọ́ lọ sin ẹ̀gbọ́n tiẹ̀. Ìwọ kọ́ ló máa sọ nǹkan tó máa ṣe. Bàbá ẹ̀ sì wà ń bẹ̀, àfi tí bàbá ẹ̀ ò bá sí lórí ìjókòó mọ́. Ikú òdẹ̀ nípa bàbá Mohbad ń sìn. Àwọn èèyàn ti bá dádì yẹn sọ, wọ́n ti bá bàbá Mohbad sọ. Bàbá Mohbad dẹ̀ ní àwọn ń ṣì àwọn mọ nǹkan táwọn ń ṣe. So ìwọ kọ́ ló máa sọ fún bàbá ẹ wípé o mọ nǹkan tí nǹkan tí wọ́n fẹ́ nísìn ni pé kí wọ́n lọ sin ẹ̀gbọ́n tiẹ̀ nísìn.
But what of tó bá jẹ́ pé ojú ọmọ tó support bàbá ẹ̀ láti lè tó tẹ̀lé bọ́mbà tó bá pé bàbá mi mo tẹ̀lé.
Tó bá jẹ́ pé ó support Ìyẹn ti yàtọ̀, Alájì. A dẹ̀ ti máa rójú tu ọ̀rọ̀ débì kan, torí tó bá yẹ kó follow bàbá ẹ̀.
Ah, ọ̀rọ̀ bá ti kò bá ṣe jù báyìí lọ.
A ti lọ jù báyìí lọ pé N tí mo mọ̀ rèé, n tí mo gbọ́ n tó ṣẹlẹ̀ rèé.
Kò bá dáa jù báyìí lọ. N tó ṣẹlẹ̀ rèé, ẹ tó ṣe léèlélẹ̀, ẹ má wùlẹ̀ ráyé láàmú, n tó ṣẹlẹ̀ báyìí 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 ni.
Báyìí ni. So tó bá tiẹ̀ wá sọ̀rọ̀ ń sìn, àwọn èèyàn máa gbòǹgbò, ah, ó ti gbìyànjú.
Bàbá ẹ gbọ́rọ̀ sọmọ yìí lẹ́nu.
Ọ̀rọ̀ ló sọ. Ẹ gbọ́rọ̀ sọmọ yìí lẹ́nu. Àmọ́ ó ti jẹ́ ká rí sẹ́rí ọ̀rọ̀ tó sọ yìí, ẹ má jẹ́ ká purọ́ tanra wa. Wọ́n tún ti kọ script lé lọ́wọ́, so ariwo tó fẹ́ máa pàǹsì nìyẹn. Ìgbà tí wọ́n ti ìyá fúnra rẹ̀ gan ti wọ́n ti gbé bàbá wò, wọ́n ti sọ, wọ́n ní pé wọ́n ò dáhùn. Àwọn kọ̀ọ̀kan náà ti sọ, wọ́n ní pé bàbá ò dáhùn. Sẹ́dẹ̀mọ̀ mi ì lè blame ẹ̀. Bàbá ń ṣìdí àdúrà, bàbá ń ràgàbò àdúrà. Mi tí wọ́n lè blame bàbá náà tó ń ràgàbò wọn, tó ń ràgàbò àdúrà, torí wípé àwọn èèyàn jẹ́ kí n mọ̀ wípé ọmọ kan tó bí wọn ò tún fẹ́ fojú sunkún ọmọ mi.
Ṣe ń gbé ẹbí tá a tiẹ̀ sọ pé bàbá dáàbò bo àdúrà kò ń ṣe nǹkan tó burú.
Àmọ́ kì í ṣe Kì í ṣe nǹkan tó burú.
Ní tó burú ni bí àdúrà ò ṣe fún bàbá ẹ̀ ní support lórí ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀.
That is it.
Àbí gẹ́gẹ́ bí abiyamọ, ṣé wọ́n wá ní dáàbò bò? Ṣùgbọ́n ọmọ tó ń dáàbò bò, òun ò dáàbò bò bàbá.
Òun ò dáàbò bo bàbá, kò dẹ̀ dáàbò bo ara ẹ̀. Ẹ má jà purọ́ tọ́ra wa.
Kò dáàbò bò.
Bá lọ bá lọ, àbọ̀ àbọ̀. Tábọ̀ yẹn bá wá bọ̀, kò wá sẹ́ni tó máa wá tó, kò sẹ́ni tó máa kí ẹ̀. Òun ni mo fi sọ wípé kò tọ́ sí lẹ́nu rárá láti sọ wípé òun fẹ́ sọ fún bàbá òun, sọ ń pàṣẹ fún dáàdì ẹ̀ ni ní tóun fẹ́.
Tó bá jẹ́ ní tó fẹ́ tí ò jẹ́ àwọn tó ń ṣe case, àwọn tó ń ṣe case tí ò jẹ́ nǹkan tó fẹ́, tó fẹ́ lọ bá wọn jà ni. Ibo ló wà láti bí ọdún 2 nígbà tó fẹ́ lọ wo ṣe sọ wípé tí o ò fẹ́ kọ́ wu, nígbà tí gbogbo ẹ̀ wá ti ń bọ́ sápò sí the wrong side. Alhaji, to me, ọ̀rọ̀ àdúrà, ó believe pé bóyá àwọn èèyàn ò sọ̀rọ̀ ń pa òun mọ́, so òun lè jáde kóun sọ ohun tó bá wù òun, kó má jẹ́ káwọn èèyàn mú òun sọ́wọ́ o. Attention ò tí kúrò lórí ẹ̀ o, ọkọ̀ sì filẹ̀ torí gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ nísìn, gbogbo season tá a tún wà yìí, torí season film ni season tá a wà yìí, episode tá a wà yìí kò tún tí ì kọ́ ọ pé ká kọ́ ọ fún ni o. So kó má lọ gbé rẹ̀ wọnú episode tí ò sí. Torí tó bá fi fọ́ irú ariwo tó fẹ́ pa yìí sìn pé òun fẹ́ kọ́ lọ sí ẹ̀gbọ́n òun, àwọn èèyàn máa mú sọ́wọ́ o, a tún wá depress o. Ṣèbọn sọ pé òun náà wà depress nígbà kan, ẹ kò mọ nǹkan tó lè ṣe, òun fúnra ẹ̀ ló fi rẹ̀ sí depression o, kò sẹ́ni tó fi sí depression o, torí kánípò ti sọ òótọ́ ọ̀rọ̀ tọkùn ẹ ti mọ́ ni o tiẹ̀ ní o ní any gut láti sọ pé òun àyẹ̀ ń jà bí o wà depressed fún anything, wàá mọ̀ pé o ti sọ ọkàn ẹ ti fúyẹ́. Àmọ́ àdúrà lóòótọ́ ẹbí òun ọmọ alọ́ba ni, bó tiẹ̀ jẹ́ pé ó lóun dì zónù bàbá òun, àmọ́ ó sì wà lára ọmọ alọ́ba.
Ok.
So tó bá sọ wípé òun fẹ́ kọ́ lọ sin ẹ̀gbọ́n òun, bàbá ló máa need láti jáde láti jẹ́ kó mọ̀ wípé kó gbẹnu sọ̀hún, kò tọ́ sí lẹ́nu láti sọ wípé kó lọ sin ẹ̀gbọ́n ẹ̀, kò tọ́ sí lẹ́nu.
Ok.
Torí o ò gbọ́n ju àwọn tí wọ́n ti ń ṣe tó ti wà lẹ́nu kínní láti ọdún yìí, o ò gbọ́n ju wọn lọ. Òótọ́ ọ̀rọ̀ ta dẹ̀ ń wá, tó bá padà jáde, tí gbogbo ẹ̀ padà jáde, kì í ṣe fún wọn ni, kì í ṣe fún ẹ o, gbogbo ẹbí yín náà ní kálukú ń jà fún o. So kó má rí rẹ̀ pé òun superior ju àwọn ìtókù lọ, torí lọ́dọ̀ tèmi it's all look rude ní kó lè sọ pé ní tóun fẹ́ ni wípé kó lọ sin ẹ̀gbọ́n òun nísìn.
Ok.
So lọ́dọ̀ tèmi, bàbá máa need láti caution ẹ̀. Bàbá ò tí ẹ̀ kó fetí sí yìí tó bá sọ, tó bá dẹ̀ jẹ́ kó challenge wọn one on one náà ni kí bàbá jẹ́ kó mọ̀ wípé kò ní right àti sọ̀ńtọ́ tí wọ́n máa ṣe fóun fáwọn, torí kò help situation of things láti lẹ̀ ká ní kó support bàbá Lẹ̀ ẹ́ ká ní kó support bàbá láti lẹ̀ tí gbogbo ẹ̀ wà soft, wọn àti ẹ̀ ti sin Mohbad ti pẹ́, àdé máa bá case lọ.
lórí ìwádìí. Irú Tadé Monaco tó ní mo fẹ́ mẹ́tò pa Mohbad, mo ní Monaco ò lè mẹ́tò pa Mohbad o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí ejò ẹ̀wò tó ń sàlámà lè kó tí a gbé dé báyìí, béèyàn sì gbóhùn yín sìn wọn ní mọ̀ pé ìjẹ̀gbọ́n ṣé dá nìkan fà ní yín. Olúwa ni ó rò pé òun ti rá àfáà kan tó gbé kínní.
Àfáà ni o, àfáà ni bàbá o.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Sẹ́yìn mo tún wọnú ẹ̀mí lọ.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Àwa nìyẹn o.
A ní torí pé A ní torí pé lọ́lí màmá jẹ́ ìyá wa, a ṣe ọmọ náà máa ń fẹjọ́ ìyá sùn.
Àwa nìyẹn o.
Màmá wọn ń ṣòjòrò fún mi, mo fẹ́ fẹ̀dùn ọkàn mi hàn. Tèmi àtàwọn ìbejì ọ̀ràn wọn bá ti ní iṣu, wọn ò gbèjà mi rí. Lọ́lí màmá ò gbèjà mi rí. Àwọn ìbejì tí ẹ ń dàdúgbò wọn ò tún wọn gbèjà.
Aláàjì, ẹ mọ̀ pé àgbà ló ń jẹ̀kọ́ tí ò léwé.
Àkọ́wá yẹ kó jẹ́ ẹ̀, kò yẹ kó jẹ́ ẹ̀, kò yẹ kó jẹ́ ẹ̀, ẹ̀kọ́ tí ò léwé ò dáa.
Là ń bá gbà. Ẹ̀yin náà fẹ́ gbọ́ gbá, ẹ fẹ́ gbọ́ gbá DJ Babjé ni, ẹ fẹ́ gbọ́ gbá wọn ni. Ẹ rí pé wọ́n ti fẹ́ jánà.
Bẹ́ẹ̀ni.
Tún wá wọn kiri.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, ẹ kí ọgọ́ o.
Mo gíràn díẹ̀, ọmọ ọlọ́mọ ní bàbá.
Wọ́n tún ní ẹlẹ́gbàá àgbà ló máa jẹ́. Mo tún start mọ́tò bùúm, mo tún gbé wọn rìn jìnnà.
Ló máa jẹ́. Ẹ wà pẹ́ lẹ́gbọ̀n àgbà ló ní.
Ẹ káfẹ́ kọ́ ẹ fẹ́ kọ́ mú rọ́ọ̀nù yẹn léde.
Rọ́ọ̀nù o.
DJ Babjé, ṣe ti rí next time tẹ bá ti gbọ́ pé ẹnìkan ju lámbàlẹ̀, tó bá ti jẹ́ pé àlá ló wà ń bẹ̀, ẹ ti mọ̀ pé yọ́nyọ́ tù nìyẹn.
Bàbá.
Tó bá ti jẹ́ pé Jésù mi ni, ẹ ti mọ̀ pé àwọn ọ̀yá wa ló nìyẹn.
Ó ti yé mi.
Tó bá ti jẹ́ pé lámbà ti script ni, tó bá jẹ́ pé lámbà ti script ni, ẹ má yí wò rárá, àpọ̀dọ̀ mi ló ti wá.
Àwọn ìyá wa ló nìyẹn. Ó ti yé mi nísìn. Ó ti yé mi. Ó ti yé mi. Ó ti yé mi nísìn.
Ẹ ti mọ̀ pé tàwọn ọmọ èṣù tí wọ́n fẹ́ tẹ̀sùn mọ́lẹ̀ nìyẹn.
Next time, ẹ rántí o, ẹ rántí o, ẹ kàn máa rántí pé Goldberg náà máa ń ru sókè, tó bá ti rántí yẹn, ẹ mọ̀ pé
Bẹ́ẹ̀ ni,
Ẹlẹ́gbàá àgbà,
ayé kò tọ́ ni, ẹ ti
ayé kò tán
ẹlẹ́gbàá àgbà ló
rántí báyìí.
ni.
nìyẹn.
So mo kí gbogbo ilé o, mo kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa, mo kí ìyá rere, mo kí Queen Lọ́lí Mama, mo kí Jíjà Lọ́lí Mama, pé wọ́n ṣe é, wọ́n kú gbogbo gbà wa o.
Àwa ni.
Ibi tí wọ́n ti ń mú owó tó fi ń assist lágbọ́rọ̀ Ọlọ́run, ìlọ́po lọ́po wọ́n máa fi bá wọn rọ́pò.
Àmín.
Adẹ̀tú, mo tún dúpẹ́ lọ́wọ́ ìyá táyé ṣe, wọ́n ṣe é gidi gan-an. Eléyìí ló máa jẹ́ gbà kejì tó máa rescue wa ní studio. Ìgbà kan náà tí iṣẹ́ daṣẹ́ lẹ̀ bóyá bíi ṣé early last year, bẹ́ẹ̀ ni àwọn náà ni wọ́n gbé wa gbà yẹn náà. So mo rántí. So this will be the second time tó máa gbé wa táwa máa mọ̀ openly o, àtọ̀ni tó ń ṣe lábẹ́ aṣọ tá a mọ̀ o.
Bẹ́ẹ̀.
Ok, early last year.
So a dúpẹ́, a dúpẹ́.
Early last year ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ok, gbogbo ìgbà yẹn metro wa ń wò wá, wọ́n wà silent watch àgbà
So
Bẹ́ẹ̀.
yẹn, metro ò tí ì dín gbà yẹn.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kẹ́lẹ́ mọ̀ pé gbogbo ẹ̀ ló wà ní agbárí kékeré.
Ah, ṣe rí ẹlẹ́gbàá àgbà yìí, àwọn ẹlẹ́gbàá àgbà yìí.
So a kí wọn
Àwọn ẹlẹ́gbọ̀n àgbà wọ́n ń gbàgbé nǹkan.
Ẹ wọ̀ọ́rọ̀ early last year 2024, mo dẹ̀ rántí táìmù yẹn lóòótọ́, 2024.
o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bọ̀rọ̀ bọ̀.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á máa wà pẹ̀lú wọn, Ọlọ́run á máa kún wọn lọ́wọ́ o, wọn ò ní ṣìṣe o, wọn á tó olóyè ìṣe o, nítorí fi ń ṣe olóyè, Ọlọ́run á tún fún wọn o.
Àmín o. Àmín. Àmín. Àmín.
So bóyá máa jẹ́ nìyẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyá Èkìtì striker, top striker, mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Mo dúpẹ́ lọ́wọ́ san, mo dúpẹ́ lọ́wọ́ ìyálóde, ìyálọ́jà, grandma fín, ìyá àwọn boys, grandma àwọn boys, everybody. Alájíṣẹ́ rí family wa yìí, ibi tó ń lọ ibi gíga ni o. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, àwọn kan ti gbé páàsì kan wá gbà kan tó fẹ́ da ìgbẹ̀pẹ̀ sáàárín àwọn àti yányán tù. Ọpẹ́lọpẹ́ pé aláwọ̀ àgbàlagbà tó bá wa tó ń bí ni ò ṣe dàrú ju báyìí lọ. Alájẹ, ẹ jọ̀ọ́, anybody tó bá ń gbé páàsì burúkú bọ̀, ẹ kọ́kọ́ bá wa gbé sọ̀kalẹ̀ lọ́dọ̀ àwọn ìyá wa lọ́kọ́kọ́ fojú àgbà wò, ká fojú lábẹ́tọ̀ wò ó. Ibi tí family yìí lọ ibi gíga ni o, kẹ́nìkan má wàá dàrú o.
Ṣé tiẹ̀ rí ẹlẹ́gbọ̀n àgbà, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ò tọ̀rọ̀ ni. Ṣe rí àwọn, especially àwọn ìyá wa, ẹ wò kùndùsì fún ìyá wa.
Bẹ́ẹ̀ ni. Kùdùsì fún yín.
Ok, ṣe ń pé ẹ wo pásẹ̀tì lọ́lí màmá lè sílẹ̀, ẹ wo ìgbésẹ̀ tí lọ́lí, ẹ wo ìgbésẹ̀ tí lọ́lí màmá ń gbé, ẹ wá dúró effort lọ́lí màmá lórí rédíò now.
Àbí o.
Yèyí àtàyèṣe náà ti di pé ah, lọ́lí màmá ń ṣe bá àwọn náà tó ti ń join lọ́lí màmá ń sìn, ó tún lè di lọ́la ká tó rẹ́ lòmíì kó tó join àwọn méjèèjì náà. From there, níjọ́kọ̀ lálàá fẹ́ ṣe ìpàdé ní Los Angeles pé gbogbo ẹ̀yin fáǹsì, gbogbo ẹ̀yin ẹlẹ́gbàgbà
Àbí bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
kankan n tiẹ̀ ní ẹlẹ́gbàgbà lọ, ẹlẹ́gbàgbà ti bùnmí lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Alájẹ ẹgbẹ́ bùrẹ́nì.
Tó ẹ bá wa dá sí i.
So quick one, gẹ́gẹ́ bí àṣà ọ̀gá mi yányán tù.
Ah, ẹ sanwó kíkọ yẹn.
So aláàdì ètò ẹgbẹ́ wa ṣe rí gbogbo òun ló yẹ àtọ̀lé, kò ṣe bíi ti ọ̀bùn ẹ̀ní. Lóòótọ́ àwọn èèyàn ti ń gbámọ̀ pé kán lọ sin Mohbad, ó dẹ̀ tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Bọ̀ kò wá ń ṣe ẹnu àdúrà ló yẹ kó ti jáde. Kí jẹ́ ló fà á tí wọ́n fi jẹ́ kádùúrà padà wá sọ ni pé wọ́n ti rí i pé so many people wọ́n ti ń sọ̀rọ̀ yẹn sẹ́yìn sẹ́yìn pé ó ti tásìkò kọ́ lọ sí ọmọ ìgbà tó ti ṣe first autopsy, second autopsy tí kò yield, DNA ààrẹ jẹ́ àròmìnira lọ́wọ́ pé kí ló tún kù tó ti fẹ́ fò kọ́mọ ẹ ṣe ẹ lọ sí. So avenue yẹn lọ́wọ́ fẹ́ gbà padà. Ìyá Mohbad wà lè jáde mọ́ ẹ mọ́ torí pé wọ́n ti cast kọjá be careful.
So ta ni the only person ta tún lè lò? Òun náà làdúrà. So òun náà tún fi tàdúrà bọ́ta. Ṣe rí ọ̀rọ̀ pé kọ́ lọ sí Mohbad yìí sí, if care is not taken, ọ̀rọ̀ ló tún máa tún gba íńtánẹ́ẹ̀tì kan tá à ń sá lọ tẹ̀tẹ̀lẹ̀, á tún slow down. Ṣe àwọn náà ń ṣe plus and minus ọ̀rọ̀ yìí ni pé mo sọ pé ṣe rí ikú tó pọ̀ ọmọ yìí, ó deep kọjá ọ̀rọ̀ ẹnu o. Ọlọ́run nìkan ló lè fún wa ní justice ọmọ yẹn lásìkò. Ó deep kọjá nǹkan tá à ń sọ yìí. Ẹgbọ́n kan tí Naira Marley sọ náà ọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé táwọn ọlọ́pàá máa ṣe iṣẹ́, ọlọ́pàá tó bá jẹ́ ètò bá wà straight forward, mi ò bóyá put ọ̀rọ̀ yẹn ni kó wà ní case yẹn kó tó lè mú sọ̀rọ̀ yẹn. Ṣẹ́ mọ̀ nǹkan tó ti rí, ṣẹ́ mọ̀ nǹkan tó ti gbọ́, kó tó lè mú ọ̀tàrò statement báyẹn? So that shows pé there are some people underground tí wọ́n ṣiṣẹ́ tirelessly láti má jẹ́ kí gbogbo effort àwọn tó ń fight for true justice kó yọrí sí rere. Now ẹ wo orú ìyá Wùnmí, bàbá Wùnmí tí wọ́n fojú wọn láti jọjọ ìjẹ́ ìdọ̀pọ̀ wọ́n kàn lọ káwọ́ gbéra bí wọ́n sọ fọwọ́rọ́ ògì gbàgbé ni. Ṣé ẹ mọ adúrú iṣẹ́ tó ń ṣe lábẹ́lẹ̀ ni? Dé Ọlọ́run bá ti jáde sọ̀rọ̀ báyìí, jọ́ ìlànà ti cast. So reason nìyẹn tí wọn àwọn náà plot graph wọn ni àwọn méjì yẹn ò jáde bó ṣe ẹ mọ bọ́tì tí wọ́n ń tẹ̀ lábẹ́lẹ̀ níbi táwọn náà mọ̀yọ̀dé nínú iṣẹ́ ọlọ́pàá. So reason nìyẹn tí Naira Marley fi sọ pé tí ọlọ́pàá tó compromise, ọlọ́pàá tó bá wà straight forward kó handle case yẹn. So n tó ṣe kú pọ̀mọ́ yẹn, ó deep gan. And as I said and I will keep saying it, ìyá Mohbad ò protect Wùnmí o, àdúrà ni wọ́n ń protect. So wọ́n fẹ́lẹ́ńgẹ́ fẹ́lẹ́ńgẹ́ wọn àti Wùnmí, orí irọ́ ni o. Àdúrà ni ò fẹ́ kẹsẹ̀ ẹ̀ yọlẹ̀ because kíní yẹn ó ta mọ́ Wùnmí lẹ́sẹ̀, ó so má dúrà lọ́rùn ni. Bọ́rọ̀ ẹ ṣe jẹ́ nìyẹn. So pé àdúrà tó jáde pé kán lọ sí Mohbad kò ń ṣe ẹnu ẹ̀ wáyé tí ò ṣe lo effort yẹn pé mo fẹ́ mọ ikú tó pa ẹ̀gbọ́n mi. Nǹkan tó yẹ kó jáde kó máa sọ, kó òun ló yẹ kó front pé àníṣe ok, bí mi ò tiẹ̀ mọ much nípa nǹkan tó ṣe, Wùnmí jáde wá fún mi ní accountability, wá sọ bó ṣe ṣẹlẹ̀. But reverse is the case. Òun sọ fún wa oní Mohbad ò lè sọ̀rọ̀, òun fọwọ́ júwe. Wùnmí sọ pé Mohbad ló pé ló ní kó gbàdúrà pé kó da omi sí òun lórí.
Lórí.
Ó tún yá ẹ sọ pé òjò ló rọ̀ táfẹ̀ sí gbọdún gbogbo onúlé tó gbé gbogbo sí àlọ́. Ṣé èwo la fẹ́ tẹ̀lé? Èwo la fẹ́ tẹ̀lé? Dírẹ́bà sọ nǹkan tójú ẹ̀ rí, ìwọ ò tẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá nípa pé àwọn sójà lè lóru yẹn, ò tẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá kàn pé ìjà ṣẹlẹ̀, ò sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá. Rail staircase kíní, staircase rail tó kọ́, VDM tún preview kíní yẹn ní ìjẹrin. Ibẹ̀ mo ti rí kíní yẹn clearly. Tẹ́tẹ́lẹ̀ ti máa ń rí, mi ò sọ òrí kíní yẹn kó clear, but èyí tí VDM show yẹn ó clear. Alájì, kí rail yẹn tó lè kó tó lè tẹ̀ tó stage yẹn, alájì, hard fall, nǹkan tó jẹ́ pé force gidi ló ṣe kinní yẹn ń bẹ̀ yẹn. Ok, ta ni wọ́n tì lu kinní yẹn? Ta ló janu pálí kinní yẹn tó fi rí bẹ́ẹ̀ yẹn? These are the questions we are asking.
Wùmí dẹ̀ láwọn ò jà rí.
But no response.
Wùmí láwọn ò jà rí.
That's just it. So alájì, gbogbo nǹkan ló yàtọ̀ lé, kí n ṣe ibi tó bù ẹ́ ní o kò sádùn ifá tó ti tó dàbí kan sí gan òun kan ó yẹ kó nǹkan wà láwọn tó máa sọ pé àníṣe ẹ tí gbọ́dọ̀ sí ẹ̀gbọ́n mi, mo fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí sẹ́. So bọ́rọ̀ ẹ̀ ṣe jẹ́ nìyẹn. Lẹ́ẹ̀kan sí, mo kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa, wọ́n ṣe gan, wọ́n kú tọ́jú wa o. Ọlọ́run máa wà pẹ̀lú wọn, ṣe gan o.
Àmín.
Ó dàárọ̀.
Àbí o.
Ẹ DJ Babji.
Bàbá.
Ìtẹ́lẹ̀gbàgbà sọ tí wọ́n ní sọ nìyẹn o. Wọ́n ní gbogbo nǹkan ló yẹ kinní kan pé kì í ṣe bí tàtọ̀lé kan. Ẹlẹ́gbàgbà sápò owó yẹn tó gùn díẹ̀ tó gbẹ.
Sẹ́rí ní tèmi ń sọ nìyẹn pé òun kọ́ ló máa sọ nǹkan tí wọ́n máa ṣe, òun kọ́.
Bẹ́ẹ̀ni. Hello.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn mà.
Abímbọ́lá Oguns ló ń sọ̀rọ̀.
Ah, ẹ káàbọ̀ sórí ètò mà.
Oguns ló ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́mí o.
Mo kí gbogbo lé o.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn.
Gbogbo lé.
Àwa nìyẹn o.
Gbogbo lé ń gbọ́ yín mà.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ yèyé.
Ìyá táyé ṣe.
Yèyé Atáyé ṣe. Wà á dúpẹ́ wípé gbogbo àdáwọ́lé àwọn náà yọrí sí rere.
Àmín.
Àmín o.
Àmín, àmín.
Àgbà tí wọ́n dà, tí wọ́n dúró ti iléeṣẹ́ yìí àti Lọ́lí Mama, sweet Lọ́lí Mama.
Mo rí pé ẹ tún pè, mo rí pé ẹ tún wọn pè súwìtì súwìtì gan wù mí mo díje bá gbé.
Lọ́lí Mama. Ilé gbogbo àdáwọ́lé wọn àti ilé wọn àti ọ̀nà wọn, Olúwa tún ṣe.
Àmín.
Àmín o.
Àmín, àmín.
Wọ́n ṣe ń tún QH Radio ṣe, Ọlọ́run á tún ilé wọn náà ṣe.
Àmín.
QH Radio dẹ̀ ní bàjẹ́.
Àmín wà, àmín.
Mo wá kó gbogbo àwọn tó wà tó jẹ́ mẹ́mbà QH Radio, mo gbàdúrà ìkọ́kọ́nù wa ò ní sọnù.
Àmín, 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 àmín.
Ìlọsíwájú ilé iṣẹ́ náà kò ní ní wá lára láti ṣe.
Àmín o.
Àmín, àmín.
Ọlọ́run á dìde, á ràn gbogbo yín lọ́wọ́.
Àmín.
Á ràn gbogbo wa lọ́wọ́ ni mo máa sọ.
Bẹ́ẹ̀ni.
Àmín.
Bẹ́ẹ̀ni.
Orí ọ̀fẹ́ Ọlọ́run ò ní fi wálẹ̀.
Àmín o.
Àdẹ̀ ní dáwọ́ ìbànújẹ́ fún oníkálukú níbí.
Àmín, àmín. Àwọn àdúrà ńlá.
Ìmọ́lẹ̀ Ọlọ́run á jọba nu ayé yín. Ẹ kí wọ́n padà sí ọ̀rọ̀ Mohbad.
Àmín. Àdúrà. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, Mohbad, àdúrà náà ni. Ṣùgbọ́n òun là ṣebí òun ló ní àṣẹ lẹ́nu báyìí.
Bẹ́ẹ̀ni.
Because tí n bá sọ wípé àdúrà ò mọ nǹkan tó ṣe ẹ̀gbọ́n ẹ̀, irọ́ ni mo pa, because wọ́n ti sit ẹ̀ down. Because tó fi ń deny nǹkan, tó fi ń deny ẹ̀gbọ́n ẹ̀, tí ò lè sọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀ tó dẹ̀ wà nínú ilé yẹn, ọ̀rọ̀ ti lọ lábẹ́lẹ̀ gan ni. Ọ̀rọ̀ owó dẹ̀ ni, ó dẹ̀ ń lé property ni. Ohun tá a bá nǹkan tó nǹkan, gbogbo àwọn nǹkan tá a ní àfi owó ni Mohbad mú dání sìn.
Àbí kódà fóònù ẹ̀ gan-an ẹlòmíràn àti ẹ̀mí tó mú gan dì sí.
Bẹ́ẹ̀ ni, wọ́n tọ́jú gbogbo ẹ̀. Tí ò bá etí ẹ̀ kó tiẹ̀ bí tí ẹ̀gbọ́n ẹ̀ for it's going 2 years now. Ara yẹn kó dẹ̀ wà ní mọ́ṣúárì ń bẹ̀ yẹn. Ejò, báwo ló ṣe máa rí ń sìn? Ẹni tó ń fún ẹ ní jíjẹ tí tún ní mímu, tó ò dẹ̀ lè pìtì ẹ̀, kó tiẹ̀ sọ nǹkan tó pé ókè, ìwọ̀nba díẹ̀ yìí lójú mi rí, oko mọ́ àtẹ̀yìn, ìwọ̀nba díẹ̀ báyìí lójú mi rí, tó nǹkan tó ń rí rèé. Ó dẹ̀ ń purọ́, ó dẹ̀ wá ń sọ ń sìn wípé kó lọ sí ẹ̀gbọ́n òun. Ìgbà tó jẹ́ pé ọ̀dọ́ tí àwa náà ti kọ́kọ́ rò náà bíi pé ó ń fi ìyà jẹ flesh yẹn ni, pé kó lọ fín tẹ́lẹ̀, but kì í ṣe lẹ́nu àdúrà, kì í ṣe lẹ́nu àdúrà. Ó ń pàṣẹ lé bàbá ẹ̀ lórí, kò ní respect. Kọ́lọ́n Ọlọ́run ló lè jàjà kínní yìí o. Ọlọ́run nìkan ló lè jàjà yìí o. Ṣùgbọ́n àdúrà, tó bá fẹ́ mọ ikú tó pa Mohbad, àdúrà àti Wùnmí ni o. Gbogbo ariwo tí màmá ìyá ẹ̀ Abọ́sẹ̀dé tó ń pa yẹn, gbogbo ariwo yẹn nítorí àdúrà ni, kì í ṣe nítorí òun gan ti mọ̀ pé ọmọ yẹn kì í ṣe ọmọ Mohbad. Ó mọ̀, ṣùgbọ́n ó ti ní nǹkan, ó ti ní ọ̀rọ̀ àjọsọ àti àwọn alágbára tó wà nídìí ọ̀rọ̀ yẹn tí wọ́n ti ní tó bá dún ẹ́ dún ẹ́ yẹn, òun ló ń ṣe é tí òun tó fi ń pariwo torí àdúrà ni. Kò jẹ́ ikú kan tó fẹ́ pa àwa náà gbàdúrà kí bàbá Mohbad kó lùsọ ọmọ méjì.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run má jẹ́ àrí.
Àbí bẹ́ẹ̀ ni.
Ẹyọ kan yìí gbọ́ omi everybody.
Because he is a star. Kò sẹ́ni tó fẹ́ kí ọmọ kókó kó lọ́ọ́ má jẹ́ fojú sunkún ọmọ ni. Gbogbo ariwo tí èyí tí bàbá Mohbad náà ń kọrin búyọ̀ mí kú gbogbo, because ó ti rí pé wọ́n ti ń ta sádùúrà ní pé ee ọmọ méjì, Ọlọ́run má jẹ́. Nǹkan tó ń ṣe nìyẹn. So bàbá Mohbad ẹ ó ti dàgbà, kí tó bá fẹ́ bímọ sì ṣe èrè ọmọ wo ló fẹ́ jèrè tó bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ kan, wọ́n bá tiẹ̀ sọ ọmọ yẹn ní Mohbad. So Liam gan ta àgbàdúrà pé kí nǹkan kan ṣe, ṣùgbọ́n kí wọ́n jẹ́wọ́.
Ó tán.
Kó jẹ́wọ́, kó jẹ́wọ́, kó jẹ́ kí gbogbo nǹkan tó ń lọ, kó gbogbo nǹkan tó ń rùn yìí kó kúrò lẹ̀, kí àlàáfíà gan dé bá Mohbad náà, kó ọmọ náà lè wọlé.
Bẹ́ẹ̀ni.
Understand?
Ẹ ṣeun gan ma.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Àfi àwọn méjì tí wọ́n lè mú nìyẹn pé tó bá fẹ́ mọ ikú tó pa Mohbad o, àti bàbá bébí ẹni tó ń rẹ̀ bàbá bébí, àwọn gbogbo wọn ló yé o, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ tó máa jẹ́ kó tẹnu òun bọ́. Ṣó ti yé yín? Tóun bá ti sọ pé tó bá lè sìkí òun pé everything wọn kó sọ̀rọ̀, kó jẹ́ kí wọ́n lọ sin ẹ̀gbọ́n ẹ̀. Gbogbo èyí tó ń sọ pé kó lọ sin ẹ̀gbọ́n yẹn is saying rubbish.
Tàbí tó bá kú lè jẹ́wọ́, tó bá lè jẹ́wọ́ tó ṣẹlẹ̀, kán lè tètè lọ sí kóun náà jẹ́wọ́ tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ sọ̀rọ̀ àǹdí òun, wọ́n guide ẹ̀, wọ́n guide ẹ̀. Kò sí nǹkan tó máa ṣe. Ìgbà tọ́rọ̀ bá tiẹ̀ ti bọ́ síta, kò sí nǹkan kan mọ́, kò sẹ́ni tó wọ́n ò ní lè ṣẹ́ ní tí wọ́n ò ní lè hàm ẹ̀. So kó lọ ràn wá lọ́wọ́ o, because ẹnu àwọn méjì yẹn tèmi ń feel nínú ọkàn mi wípé wọ́n lè sọ wípé nǹkan tó ṣe Mohbad ni, because wọ́n wà nílé àtẹ̀yí tó ṣe Indomie o, àyẹ̀yẹ̀ wọ́n treat ọkọ ẹnu lé òun ṣe Indomie. Just imagine gbogbo ọ̀rọ̀ àgbàlagbà, gbogbo àwọn yẹn àfikún ọ̀rọ̀ ní kọ́nà ń ṣàṣàánú wa.
Àmín, ẹ ṣeun.
So mo ní kí n kí gbogbo yín ni o.
Ẹ ṣeun mọ́mì.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan mọ́mì.
Ẹ ṣé gan ma.
Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn, wòlíì Abímbọ́lá Oguns, Girama làwọn náà láti Houston, Texas.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé tẹ bá ní ẹ wọ̀rọ̀ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé Ohun kò sẹ́ni tí ò ta lára.
Alhaji. Kò sẹ́ni tí ò ta lára o, má jà parọ́ tó ra wa.
Kò sẹ́ni tí ọ̀rọ̀ yẹn ò fẹ́ ta lára. Hello ma.
Hello, mo kí gbogbo ilé o pátápátá o, látòrí aláàjì, látòrí ìyá wa, mo kí gbogbo yín o. Ẹlẹ́gbọ̀n àgbà, ayé kò tán, àwọn ìyá ìyá wa àti àwọn bàbá bàbá wa, mo kí gbogbo yín o.
Màmá olówó, màmá olówó joyè méjì pọ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, ọmọ wọn nílùú Ìkẹrẹ́ Èkìtì, ọmọ olóṣùn tààrùn Ìkẹrẹ́, èmi náà ni mo tó bẹ́ẹ̀.
Ah, sọ́mọ Èkìtì ní yìí wà.
Ah, ah, ẹ ṣẹ̀ ń gbọ́ ni. First time tẹ́ máa gbọ́ lélẹ̀. Àtọ́tọ́ mo ti ẹ mọ̀ pé ẹ ti dàṣà bẹ́ẹ̀, mo ti gbé nílé tí lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Màmá Èkìtì.
Fún ọmọ ìlú kan lèmi pẹ̀lú bàbá Mohbad ẹ gbọ́. Ẹ gbọ́.
Màmá Èkìtì.
Èmi nìyẹn o, ẹ ṣe kó ètò. Ṣe ọ̀rọ̀ tí àdúrà sọ, mo tiẹ̀ ti ń gbọ́ tán ti ń gbepò yẹnu lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé ẹ rí ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ ẹ̀ kò tó nǹkan tán lọ̀ dábẹ́. Ó dà pé Mohbad ti ń nà án lẹ́gba ní kọ̀kọ̀ tí ò lè sọ ní gbangba. Mohbad ó ń fi látòrùn gidi ni. Òun ló ṣe bọ́ síta pé kán lọ sí Mohbad. Ṣé tọ̀rọ̀ bá tẹ̀dùn lẹ́nu gbogbo ayé, ṣe ọ̀rọ̀ dùn lẹ́nu àtọ̀ ilé ẹ̀? Wọ́n ti fẹ́ ju táyà sọ́rùn ẹ̀ kán do níná níbi tó ti lọ jalè. Mohbad ló rà á padà. Ìdájọ́ Ọlọ́run máa ṣèdájọ́ Mohbad lára oníkálukú wọn, torí gbogbo wọn ni Mohbad lọ́jọ́ lára ẹ̀. Ńgbà tó ti bọ́ síta tó ti dì sóhun bàbá ẹ̀ pé kì í ṣòun ló bí ẹ, ó ti pera ẹ̀ lọ́mọ àlè tí bàbá ló kàn wá fagídí fà á mọ́ra báyìí. Ọmọ àlè ló pera ẹ̀ ní gbogbo àgbáyé. Ṣé kò mọ̀ pé àwọn tó kọ lọ́jọ́ yẹn pé kó lọ sọ pé kì í ṣe Alọ́ba ló bí òun?
Ṣé kò mọ̀ pé àwọn yẹn wọ́n kọ ṣìṣe ni? Wọ́n ti sọ́dọ̀ máa lì, àwọn yẹn ti sọ́dọ̀ máa lì.
Kò mọ̀ ní.
Bàbá yẹn lójú kan ń ro pé kò máa lọ lùsì ọmọ méjì tí bàbá yẹn fi ń fagídí fà á mọ́ra. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àti pariwo pé ká lọ sí Mohbad. Ìgbà tó bá kàkẹ́ ti tó bá ti ká àwọn ní ká ti sí Mohbad pé wọ́n lè pé ajá pé justice ti parí nìyẹn, pé ká gbàgbé nípa justice ẹ ká kúkú filẹ̀ ọmọlọ́mọ gan-an. Nǹkan tó lọ nílò lára ẹ̀ ó ti kúrò. Yẹ̀pẹ̀ lásán ní àsán ló ìkù. Tó bá dẹ̀ wù wọ́n, tó bá jẹ́ pọ́jọ́ tó bá fẹ́ sí, tó bá ṣe spade náà fẹ́ fi gbọ́n ẹran ara ẹ̀ sínú kọ́fì, àwọn ló mọ̀. Ilé ayé náà ẹni tó jẹ́ pé wọ́n gbé tàn tàn nírí ògbégbọ̀ rárá ẹran ara ẹ̀ tó jẹ́ pé ìtọ̀gẹ̀dẹ̀ náà kàn máa bẹ́ sínú opó títà ó sì yẹn náà ni. Bẹ́ẹ̀ ni.
Iye Èkìtì.
Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ ṣogungun Mohbad ló kù sílẹ̀, ogungun náà máa kó sínú opó sí ìgbà yẹn tá lọ sí kán fi ilẹ̀ síbẹ̀. Ẹ kò tẹ̀ sẹ́nì kankan tó lè gbọ̀rọ̀ ọmọ wèrè, kò sẹ́nì kankan. Ṣàṣẹ làwàṣẹ lórí gbogbo àgbáyé ni. Orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ ta ló ń jẹun ká gbá yòyò.
Iye Èkìtì lórí ẹ̀ bàjẹ́.
Àtòun àti ìyá ẹ̀ méjì orí wọn fọ́n ká síbẹ̀ àti Wùmí ṣe kẹta. Ọwọ́ mo pé mi láìkẹ́. Ṣé agbá ibo la.
Ẹ jẹ́ bá wọn, ẹ jẹ́ mú wọn wọlé padà.
Ok.
Torí àgbọn tán sọ. Ọ̀dọ̀ wọn dẹ̀ ní nẹ́tíwọ̀kì yẹn wà.
Ọ̀dọ̀ wọn ni. Ọ̀dọ̀ wọn ni.
Kọ́ọ̀lù kan ló ń.
Kọ́lọ́n ṣàmù.
Hello, Alhaji.
A rí pé kínní àgbóhùn yín mọ́ tẹ́lẹ̀ ni mo ṣe pé ká.
Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí?
Nẹ́tíwọ̀kì ni, nẹ́tíwọ̀kì ni.
Kí ló ń ṣẹlẹ̀?
Nẹ́tíwọ̀kì ni.
Ó sì sí ni.
Àti ń gbọ́ yín báyìí.
Mo wá ní àdúrà, mo ní nǹkan tó bá ti dé ṣẹlẹ̀, ìwé mọ́ sọ pé tó bá ti ṣe tèrò búburú bá ti wá láti inú èèyàn pé ẹni pé mo ètì ẹ̀ pé mi láìkí ẹ̀, ẹni yẹn ti pa ẹni yẹn. Wọ́n sì tàdúrà ti mọ̀ tó ti wà níbi tó ti pẹ̀gbọ́n ẹ̀ tó ti lè sọ nǹkan tó pẹ̀gbọ́n òun àti Wùmí méjì àtìyá ẹ̀ wọ́n jọ pa Mohbad ni, torí wọ́n lè sọ pé wọ́n mọ kú tó pa Mohbad tí wọ́n ti sọ yẹn, gbogbo wọn ló jọ pa Mohbad. Orí òun pẹ̀lú ìyá ẹ̀ àtòrí Wùmí, orí wọn jọ bàjẹ́, orí wọn fọ́nká síbẹ̀. Orí tí ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ wọn kò tó nǹkan tó lọ̀ dábẹ́. Tó bá èso gungun Mohbad wọ́n fẹ́ fi straight gbọ́n sínú pósí àti rẹ́dì gan báyìí, torí àwọn kan ti sọ pé tán bá ti ṣe òkú Mohbad pé ká gbàgbé pé justice ti ó ti bẹ́rì nìyẹn, ká fi sílẹ̀ síbẹ̀. Bó ṣe wà nìyẹn, nǹkan tí mo sọ nìyẹn, Aláàjì.
Ẹ ṣé gan ma.
Ẹ máa bètò bọ̀.
Ẹ ṣe mọ̀.
Ẹ ṣé gan ma.
Ṣe pé nǹkan tá à ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni. Sẹ́rí gbogbo wa pátápátá bá a ṣe wà yìí àti àwa gan ti wá ready pé ibi tá a bá fẹ́ fà á lọ. Kọ́ máa ti wà.
Kókó ya kọ́rọ̀ kó ya máa nìṣó mbẹ́.
Kó máa nìṣó mẹ́. Àwa nídìí torí wípé ó ti wá fẹ́ ṣí ajé ọ̀rọ̀ ti fẹ́ ṣí méyàn kan lórí ó dáa, ẹ jẹ́ ká jọ nítorí Ọlọ́run ká lọ ká kú lọ sin ọmọ. Nígbà tá à ń sọ gbà yẹn ẹ gbọ́ tó nísìn lọ́dọ̀ tiwa náà, àwa náà ti gbà ẹni tí ajé ọ̀rọ̀ bá máa sílé lórí kó tètè sílé lórí báyìí, kó tètè sílé lórí báyìí. Àwa gan o àkànjúmọ́.
Lẹ́yìn tó bá fẹ́ sílé lórí, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí great grandmama.
Ẹ kú ètò.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí great grandma wa sọ.
Yes,
Àwa nìyẹn o.
Àwa nìyẹn mà.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo àwọn ẹbí mi o.
Yes ma.
Olúwa wà pẹ̀lú wa o. Mo dẹ̀ kí màmá wa tó help wa o lánàá. Torí ṣe la kọ̀ ganu sí rédíò tá a gbọ́ nǹkan kan lánàá.
Yèyé àtàyè ṣe.
Èyí atáyé ṣe.
Ah, ẹni great grandma.
Olúwa fi púpọ̀ rọ́pò fún wọn o. Ìbùkún Olúwa wà pẹ̀lú wọn o.
Great grandma ò kì í ṣe great grandma ò kì í ṣe bí ẹni tó ti dàgbà.
Tọmọtọmọ tẹbí tará.
Wọ́n máa ń dà bí mọ̀mọ́ tó ṣe àyọ̀ǹgẹ̀.
Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹgì ni.
Bẹ́ẹ̀ni.
Ah, mo tún fẹ́ forúkọ mi nítorí pé èdè mẹ́ta lèmi gbọ́, ẹyọ kan lẹ́kọ̀ọ́ máa ń sọ ń bẹ̀.
Ah.
Lọ́lí màmá nne ọmọ.
Nọ́mà.
Ah.
Nne ọmọ.
Ẹ dákun, ta ni ó tún lè fún mi o?
Ó kọ Ibo rí.
Èdè Ìbò nìyẹn. Nne ọmọ.
Èdè Ìgbò nu.
Ìyá gidi.
Ẹ bá Ẹ bá ń kọ́ lẹ̀ ní ọmọ.
Ìyá gidi, ìyá dáadáa, nne ọma.
Ní ọmọ.
Nọ́mà.
Ah, ìfẹ́ mọ́ tàbọ̀ tí máa sọ ní mọ́ tàbọ̀ o.
Ẹ̀hẹ́, tí Haúsá dédé ìyá ní ìyá gbogbo wa.
Ń bọ̀.
Dédé àgbàlagbà ìyá gbogbo wa.
Great grandma, ẹ tún yẹn sọ ọ́nà kò yé wa.
Ẹ tún yẹn sọ.
Tí Haúsá dédé ìyá dáadáa la máa ń pè ní dèdè láwùsá.
Ok.
Ìyá ni.
Ìyẹn simple, màá rántí dédé.
Díà díà.
Dédé, ẹ bá ń kọ́ dédé.
Dédé ìyá dáadáa.
Dáadáa dédé.
Àtúwà wá ń pè wọ́n ní ìyá ní ìyá gbogbo wa, ìyá ní.
Sáwúsá náà tún nìyẹn náà.
Haúsá nìyẹn náà.
Ẹ̀wọ̀, ẹ jẹ́ mọ́ ẹ̀kan bẹ́ẹ̀, ẹ jẹ́ mú dèdè yẹn mà.
Dédé yẹn dà.
Dèdè láwùsá.
Ẹ jẹ́ kí n mú dèdè.
Ẹ bá ń kí ní ọmọ nẹ kẹlẹ́ yìí o.
Ah.
Ní ọmọ ìyá dáadáa.
Great grandma bàǹkan jẹ́ àìtí ìlera tí náà ń sọ. Nkèlè nkèpélópó kèlópó.
Nkele yo.
Mo ní mò ń kí ní ọmọ, mò ń kí màmá dáadáa.
Màmá dáadáa.
Ẹni ọmọ.
Nyọ́mà.
Ẹ ní ọmọ lédè Ìbò, ẹ tó bá ti pè ní ọmọ ìyá gbogbo èèyàn ní obìnrin nìyẹn.
Ẹni ọmọ o, ẹni ọmọ lelelele. Ah, great grandma, gbogbo èdè ni ẹ gbọ́, gbogbo èdè great grandma gbọ́.
Ìgbàgbà tó jẹ́ pé ṣe ló ń gbé wa kiri ńgbà tá a kéré, bí bàbá wa bá ti ń lọ transfer wa náà ń bá wọn lọ, so gbogbo òlú la gbèdì ẹ̀.
Ah, ẹ bá wa dá sọ́rọ̀ àdúrà yìí mà.
Ọ̀rọ̀ tàdúrà yìí, wọ́n rán wá ní o, kì í ṣòun ló ń sọ̀rọ̀ o. Wọ́n rán wá ní ṣe rí ibi tọ́rọ̀ gbé dé yìí, ẹ̀rù ń ba gbogbo wọn. Ibi tí ọ̀rọ̀ ti dé, ọ̀rọ̀ ti là lọ fáfà. So ẹ̀rù dẹ̀ ń bà wọ́n. Nítorí wọ́n bá tún ti àdúrà wá pé ìwọ tiẹ̀ wá bá bàbá sọ̀rọ̀, tó bá lọ sí ọmọ yẹn, nǹkan tó fẹ́ fàyọ jáde lára ọmọ yẹn, DNA yẹn, wọ́n fẹ́ kó ṣẹlẹ̀. Ibi tí ọ̀rọ̀ yẹn dẹ̀ gbé wà lọ́rọ̀ DNA. Wọn ò dẹ̀ lè sin ọmọ yẹn ńgbà tẹ́ ti wú jáde, tẹ́ bá tún wá fẹ́ ṣe DNA, ṣe tó fẹ́ lọ wú padà ní. Ẹni ẹ bàbá Mohbad ẹ gba tiẹ̀, ìyá Mohbad ẹ gbé lọ, àdúrà ẹ gbé lọ, kò sí ìtò bá mu. Ẹ Mohbad yìí wà ńlẹ̀, tissue lásán lọ́ máa mú lára ẹ̀, lọ́ máa fi test DNA, tissue ní. Ọmọ kan ọdún 8 lọ́ fi gbé sí freezer bíi tó wà ní kinní. Kọ́tó rẹ̀ ń tó pa ìyá lásán, irun lásán lára kóòtù lọ́ ti rẹ̀ ń tó pa. So ẹ̀rù tó ń bà wọ́n nìyẹn pé àṣírí fẹ́ tú.
Pé wọ́n ràn wá ní.
Wọ́n rán wá ní, àṣírí fẹ́ tú ni. Ibi tọ́rọ̀ àdúrà wà nìyẹn. Kíní akálòlò yẹn tí ò gbóyìnbó, kò gbọ́ kan, kò ní brain, kò ní brain rárá. Brain ẹ̀ nǹkan àwọn gbogbo script wọ́n ń kọ́ fún ni, kò sí nǹkan tó lè dá ṣe. Bí ò bá jẹ́ pé ẹ̀yìn abiyamọ ni gbogbo wa ní, kò sẹ́ni tó máa ní ẹ bá mi lù ú pa ọ̀rọ̀ òun lọ̀rọ̀ àdúrà. Abiyamọ ni bàbá Mohbad ló ṣe ń wò ó ràn, kò yẹ kó tiẹ̀ jẹ́ kó súnmọ́ òun ṣe bó ti deny bàbá ẹ̀. Ọmọ tó bá ti deny bàbá ẹ̀, ó ti lọ náà nìyẹn, ó ti lọ nìyẹn. Kò yẹ kó tún wọlé yẹn. Orúkọ yẹn gọgọ yẹ kí bàbá gbà lọ́wọ́ ẹ̀ ní òkì sọmọ alọ́ba tá à ń pè láròlé. Àrólé kọ́ nìyẹn. Àrólé tó jẹ́ pé nǹkan tó pọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ò lè jà fẹ́ gbẹ́ ńgbà tó fẹ́ pa wọ́n kúkú jọ pa wá ní nǹkan tó yẹ kó sọ nìyẹn. Ibẹ̀ làṣírí wọn máa ti tútọ̀ nílé ìfọwọ́kọ̀ ẹ̀gbọ́n ẹ̀, ó dẹ̀ tún wà mẹ́tọ̀, ò tún lè sọ fún bàbá ẹ̀. Kó bá tiẹ̀ pé bàbá ẹ̀ sẹ́yìn tó bá bá sọ, èwo ni kó wá sí public kó lò deny bàbá ẹ̀? Ọlọ́mọ ọmọ tó mọ́ bàbá ẹ̀ lójú, tó tún mọ́ ìyá ẹ̀ lójú, òṣì ló máa tọmọ náà pa.
Bẹ́ẹ̀ni, Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni,
So nǹkan tẹ̀mí rí nìyẹn o, òní mo ní kí n dá sí o.
Ẹ ṣeun.
Ẹ bá ń kí ní ọmọ o, ní ọmọ.
Àǹtí nọ́mà o, àmàmà igi nọ́mà o.
Ah, ṣe rí ẹ rí lọ́lí màmá, lọ́lí màmá ló wọ́n lórí àwọn oríṣiríṣi ike bomi nìkan ni wọ́n ti sọ wọn ike bomi ó kọ tí mo rí pé wọ́n ti fún lọ́lí màmá ní gbogbo nǹkan tá a ti àfi ike bomi. Ah, ah. Eh? Ah. Èwo tún ni ọmọ fún tó bó.
Fún wọn lórúkọ Ghana láìpẹ́.
Hello.
Hello.
Ah, àwa nìyẹn o.
Ambassador.
Àwa nìyẹn o.
Bàbá.
Ah, ẹ Jídé Babjé. Ọlọ́run wà lẹ́yìn yìí o. Ọlọ́run wà lẹ́yìn. Aláàjì ti fẹ́ gbé 2.5.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti fẹ́ gbé ní gógó.
Ọbẹ̀ gbé ní.
Àwọn ti gbé iṣẹ́ díẹ̀ ló kù díẹ̀. Ọlọ́run ló ní pé ẹ máa ṣe dáadáa o.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ṣe dáadáa o.
Bẹ́ẹ̀ni.
Tó bá pẹ́ bá ń ṣàbúrú nísìnyí, kò sẹ́ni tó máa support yín.
Ọ̀rọ̀ di ó di adúníyá nìyẹn o.
Ẹ̀hẹ́, oníkálukú máa kẹ́kọ̀ọ́ ẹ̀dá ní ni, ṣùgbọ́n wọ́n rí i pé ẹ wà lórí òtítọ́. Mo kí lọ́lì màmá o wípé wọ́n kú àdúró tí yín o. Wọ́n dúró tí yín gidi ni o.
Yes, sir. Yes, sir.
Ọ̀rọ̀ tálájì sọ pé lọ́lì màmá support àwọn ẹ̀, ó ń dọ̀ lájì o. Ọ̀rọ̀ tó ń dọ̀ lájì, Alájì Ibrahim rẹ́rìn ni o, ó ń dùn wọ́n o.
Ó ń dùn mí gan gan.
Èmi mọ̀ pé ó ń dùn yìí. Èmi mọ̀ ẹ tún sọ pé bá lọ́ọ̀lì màmá máa change mind wọn pé òkè yẹn support irọ́, lọ́ọ̀lì màmá tún dúró lẹ́yìn wọn gbangba yín òkè òkè gbangba yín òkè.
N tí àwa ń dolúwẹ̀.
òkè ni Wọ́n dúró tì wọ́n ni.
Ń dolúwẹ̀ gan wọn ni ní gidi gan wọn ni.
Ẹ má jẹ́ dùn yín, àgbà ló ń gbà, àgbà ló ń gbà, àgbà ló ń gbà, ẹ má jẹ́ dùn yín. So bó ti jẹ́ yẹn láàrin yẹn, ẹ mo kí gbogbo lé o, mo kí àwọn màmá, mo kí àwọn bàbá, mo kí àwọn olóyè tuntun, màmá olóyè tuntun, mo kí wọn o. Ah, ẹ̀gbọ́n àgbà, ẹ̀gbọ́n àdúgbò, akíyí o àti ẹ̀ jagun, ẹ kú dodi mú Nàìjíríà o, àwọn tó dodi Nàìjíríà mú nìyẹn o.
Àwọn tó di Nàìjíríà mú
Ìta làwọn wá tà ti ń gbá bọ́ọ̀lù síta o. Mo kí gbogbo àwọn àgbààgbà o. Aláàjì, ẹ ní ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, nǹkan méjì ni èmi máa sọ. Tèmi ni mò ń sọ o. Àdúrà ni pé kí wọ́n lọ sin ẹ̀gbọ́n òun, fine, accepted, bẹ́ẹ̀ sọ lè sọ ohun tó ṣẹlẹ̀. Tó bá lè sọ, wọ́n á sin. Even tó bá sọ lálẹ́ yìí, níwọ̀n bá tilẹ̀ kù tó máa mọ̀ yìí, mo mọ̀ pé lópin ọ̀sẹ̀ wọ́n á bàbá gbogbo aráàlú gbogbo Nàìjíríà make mind pé ó yá, ẹ jẹ́ ká lọ sin ìmọ́lẹ̀. Tó bá lè ṣe yẹn o, tó bá lè sọ ọ́ lálẹ́ pé òkè mo ṣe tán láti sọ ohun tó ṣẹlẹ̀, wọ́n sì find out wípé lóòótọ́ ohun tó ṣẹlẹ̀ ni ẹ. Mo fọlọ́ ṣẹlẹ̀ bàbá gbogbo bí bàbá bá tiẹ̀ kọ́ pé òun fẹ́ sin, ìlú máa panu pọ̀ bóyá ẹ jẹ́ ká lọ sun ọmọ yìí. Bẹ́ẹ̀ tí ò bá lè ṣe yẹn, ẹ jẹ́ kó dákẹ́ ẹnu ẹ̀ jẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti máa sọ ní ìgbéyàwó wípé ẹni tí ó bá mọ̀ pé nǹkan kan ṣe, nǹkan kan ṣe, kó bọ́ síta kó wá sọ. Tí ò bá sì sí kò tí ò bá lè sọ yẹn, ẹ jẹ́ kó dákẹ́ ẹnu ẹ̀. Opinion tèmi ni mo sọ o, ètò kọsẹ́ mi lè fi sọ̀rọ̀ o. Bẹ̀ tó bá lè bọ́ síta wípé yes, mo ṣe tẹ́ láti sọ ohun tó pa ẹ̀gbọ́n mi, nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ni, wọ́n sì find out lóòótọ́ pé bẹ́ẹ̀ lórí. Bí bàbá bá kọ̀ pé wọ́n fẹ́ sin ọmọ yẹn kẹ́, mo mi mọ̀ pé gbogbo mọ̀lẹ́bí QH Radio tá bá dìde pé no, àkókò tó yá wá lọ sí ọmọ yìí, kí là tún wá kiri mọ́ ebó táwa la ti rí yìí. Bẹ́ẹ̀ tí ò bá lè ṣe yẹn, ẹ jẹ́ kó dákẹ́. Kò lọ́rọ̀ lẹ́nu, kò sí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ àtọ́ àtọ́ àtọ́. Lọ́dọ̀ tèmi o, mi mọ̀ lọ́dọ̀ ẹlòmí o, bẹ̀tẹ̀ lọ́dọ̀ tèmi kò sọ̀rọ̀, kò sí ọ̀rọ̀ tó lè sọ tí tèmi lè sọ pé ah no, ohun tó sọ yìí, yes, mo support ẹ̀. And then bàbá tó sì ẹ wọ́n ní adìẹ tó ń ràgàbọ̀ ẹyin ni, kò sí bó ti lè ràgàbọ̀ ẹyin tó, òbú máa wà ń bẹ̀ ni. Kò sí. Àwọn àgbà ló pa á lóhùn, èmi kọ́ ni mo sọ o. Bí adìẹ bá yí ẹyin, bó yí ẹyin 10, bó yé méjì, kò sí bó ti lè ràgàbọ̀ méjèèjì tó, òbú máa wà ní ọ̀kan náà ẹ̀. So bọ́rọ̀ àdúrà ti jẹ́ nìyẹn lọ́dọ̀ tèmi o, mi ìmọ̀ lọ́dọ̀ ẹlòmí o. Bí bàbá ti lè kó dá òbó tó, kó ṣe gbá, kó ṣàwó tó, wọ́n ní ebolo ní ẹ̀fọ́ ebolo, kò sí bẹ́ẹ̀ ti lè ṣe, ó máa rùn. Kò sírú adùn tẹ́lẹ̀ fi sí, kò sírú irú tẹ́lẹ̀ lò, ó máa rùn jáde ní ṣá. Tó bàbá bá lóun dáàbò bò, òun pa òun fọ́ra lórí ẹ̀, kò sí
Òkú ìwọ àwọn àgbàlá ló máa ń sọ pé òkúta sin ẹsẹ̀ rẹ̀ yọ síta. Kò sí bó ti lè ṣe, kò sí bó ti lè bó, àṣírí máa tú. Even though bó ti wà ẹ́ bí mọ́lẹ̀ ti wà ẹ́ gẹ́, tó bá ní wọ́n fẹ́ sin lọ́la, mo fẹ́ mo àwọn kan máa ń sọ pé tí òkú bá kú, nígbà tó bá fẹ́ gbé sí kòtò, àṣírí nǹkan kan máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ tó máa jáde. Nǹkan tí wọ́n bò, wọn ò lè bo àṣírí yẹn mọ́lẹ̀ pẹ̀lú ẹ̀, ó máa tú síta. So gbogbo eléyìí tí wọ́n ń ṣe táàtì jọ ń ṣe fúnra yìí, tó bá táwọn kò lọ́dọ̀ Ọlọ́run pòkè wọ́n fẹ́ sí, ẹ máa wò ó. Ìjọ tó bá fẹ́ gbé, tó máa gbé tẹ́kì etí bèbè báyìí, ohun tó pa ó máa jáde, á máa mọ̀. Kò sí bí wọ́n ti lè bu àṣírí yẹn tó bẹ́ẹ̀. Lọ́dọ̀ tèmi o, mo sì tún bá a sọ́dọ̀ mọ́ àdúrà tó bá mọ̀ pé òun lóòótọ́ ó fẹ́ kó sìn ẹ̀gbọ́n òun, kó bọ́ síta kó sọ ohun tó ṣẹlẹ̀ fún wa.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo wa máa tẹ̀lé, gbogbo wa máa tẹ̀lé pé yes, lóòótọ́ ni a ti rí ohun tó ṣẹlẹ̀ lọ. Yá bàbá wa lọ sí ọmọ tí bàbá bá kọ̀ àhà gbogbo ò lágbára mọ́. Bó ti jẹ́ díẹ̀, ó dàrọ̀.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣé gan, adúpẹ́. Ẹ ṣé gan sà.
Ẹ pé ọ̀rọ̀ wà mí.
Ọ̀rọ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ wà ń bẹ̀ gan-an ni. Lóòótọ́ ni tí ó bá ready pé ok, èmi náà ready àti sọ̀rọ̀ o, tó dẹ̀ sọ gbogbo ohun tí ojú ẹ̀ rí.
Pé báyìí báyìí ni.
Báyìí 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 ni o, wọ́n á lè gbọ́ sí lẹ́nu, àmọ́ láì ṣe yẹn kó gbẹ́nu dákẹ́.
Wọ́n máa fẹ́ listen.
Láì ṣe pé bóyá
Ìtẹ̀síwájú Aláàjì bàbá.
Àwa nìyẹn o.
Aláàjì 50-50. Ànábì QH.
Àwa nìyẹn.
Àwa tó nìyẹn.
Ẹ rí i pé ẹ̀yin nìkan, ẹ̀yin èmi nìkan máa kọ́kọ́ kí n sì máa kọ́kọ́ ti wọlé.
Ẹ tẹ̀yìn wọn kì mí náà, ẹ bá yẹ dàbí ẹlẹ́gbàá àgbà.
Mo dẹ̀ kí bọ̀dà Kẹ́hìndé, àwọn ìdààmú aláàjì ìbejì lọ́lẹ̀ màmá. Ká má sọ jálẹ̀. Ẹ̀kún ọkọ ní mọ́tà.
Kò sí wàhálà bẹ́ẹ̀.
Ẹ̀kún ọkọ rà.
Ọkọ̀ rámọ́tà.
Àwọn kí wọn, mo gbọ́dọ̀ kí àwọn náà.
Ẹ kí àwa náà kí yín o.
Aláàjì ẹ̀ka lẹ̀, mo kí gbogbo lé mo ẹ̀ látòrí angẹ́lì lọ́lẹ̀ màmá yàrá nù mẹ́kúnnù àti mọ́mí wa tó rí ṣe lágbó Ọlọ́run ẹ̀ wọ́n máa tó di wa náà ní ọ̀ ní dorí wa rú.
Àmín o.
Mo dẹ̀ tún fi àsìkò yìí kí gbogbo àwọn tó ń ran kí ó ṣe òrì lọ́wọ́ lágbó Ọlọ́run, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ o.
Àmín.
Àwọn tó dẹ̀ sùn nǹkan ṣe náà ní agbó Ọlọ́run, Ọlọ́run á jẹ́ ká máa ga sí àní lọlẹ̀, Ọlọ́run á fún wa ní okun àtagbára tí everybody máa lè ṣe lágbára Ọlọ́run. Gbogbo ilé ni mo kí o, mi ní gbogbo àwọn èèyàn pátápátá àti màmá tó rí ṣe, gbogbo èèyàn pátápátá ni mo kí.
Wọ́n gbọ́ yín.
Aláàjì ṣe rí ẹ̀mọ́ kan, wọ́n ní ká bá fi wèrè lẹ̀ kó sin òkú ìyá ẹ̀.
Bó ṣe fẹ́.
Bó ṣe wùn ló ṣe kàn máa ṣe dágàdàgà. Ọ̀rọ̀ tán sádùúrà lẹ́nu bàbá. Opinion tèmi ni pé ṣe rí nǹkan tí mo kàn tí ń lórí nǹkan yìí ni pé àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn gan sìn ló yẹ ká máa pariwo níbi tọ́rọ̀ dé báyìí, because àwọn ọlọ́pàá wa ní Nàìjíríà ló yẹ ká máa pariwo, because gbogbo evidence tó ti wọlé yìí, kí ni nǹkan tí wọ́n rí ṣe sí? Kí ni nǹkan tí what next, nǹkan tí wọ́n fẹ́ ṣe? Nǹkan tí Naira Marley sọ, ó ti late kí Naira Marley tó sọ̀rọ̀, because next month nísìn ọmọ yìí máa pé 2 years. Ṣùgbọ́n family tí ẹ̀kan ló kú tó wà níbi tí ó wà yẹn tí Naira Marley ò ti ní jáde láti sọ̀rọ̀, àbí àdúrà tó wá sọ̀rọ̀ ọ̀sìn, àdúrà tó sọ̀rọ̀ ọ̀sìn ìbókè nǹkan àdúrà nǹkan tó sọ ó right, ṣé mọ̀ pé wọ́n tún ṣiṣẹ́ ran ni, because láti ilẹ̀ àwọn gbọ́ngàn fúnra náà pariwo tẹ́lẹ̀ pókè àbóyá kọ́ lọ sí Mohbad tàbí nǹkan. After that àárí sọ ẹ bóyá òkè a máa bá case lọ tàbí nǹkan. Àdúrà àwọn ó ti jẹ́ dodo, ẹnu ò lè sọ dodo, wọ́n ti block ẹ̀. Nǹkan tó respect ní pé tó bá sí Mohbad, àdúrà ó lè ní commission kan àbí nǹkan kan tí àdúrà fẹ́ gbà lórí property Mohbad tí wọ́n promise ẹ̀ pé kó sọ fún bàbá ẹ̀ òkè kó jẹ́ wọ́n kọ́ lọ sí Mohbad náà. Ilé ìtàdúrà sọ yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀ bàbá, kò sọ̀rọ̀ ńbẹ̀, because orí kò tọ́ sí lẹ́nu tó máa tó jẹ́ ẹ̀sìn. Kí ló ó wà nílé níjọ́ tí Mohbad kú? Wùnmí wà nílé, Darosha wà nílé, and so many people tó máa wà nílé jọ, nọ́ọ̀sì náà wà nílé. Kí ló tàdúrà ò lè sọ̀rọ̀ jáde pé kì í kú tó pa ẹ̀gbọ́n òun lélẹ́yìí? Ah, Àdàbí jàjògùn lọ o, Mohbad ó sì máa ṣàdàbí lórí àdúrà. Ọmọ àlè ni, ẹ má bínú o, ọmọ àlè ni, bìkan sórí ọmọ kú tó pa ẹ̀gbọ́n ẹ̀ ò sọ àwọn èèyàn òkè ìwọ parọ́ gbókè Mohbad pé ìwọ kí wọ́n kó gbé wọn lọ sínú yàrá Liam kó bá wọn tan èsì. Wùnmí sọ pé kò lè sọ̀rọ̀. Ẹ wo gbà takò nǹkan tó takò mọ́ra wọn yẹn. Ah, bàbá, àwọn ọlọ́pàá Nàìjíríà kọjọ nítorí ti Ọlọ́run, èmi fi àsìkò yìí bẹ̀ wọ́n ni, because a ti sọ láti ilẹ̀ pé a dá àwọn ọlọ́pàá lẹ́bi ìtẹ̀síwájú ẹ̀yìn. Àmọ́ tí àwọn tó yóò ní ọmọ tí wọn bá gbé gbèsè tó tọ́ àbí gbèsè tó yẹ, ẹ jẹ́ ká pàsìkò ìbí àwọn ọlọ́pàá wa pé káwọn gan jọ kó ṣiṣẹ́ lórí ẹ̀tọ́ ìyẹn tó bá jẹ́ àwọn tó jẹ́ ọlọ́pàá gidi, bí kọ̀kọ́ sọ̀rọ̀ ọlọ́pàá gidi mọ́ Nàìjíríà. Àwọn tó ń gba bribe lóko tó bá ṣe rí ṣéǹjì ẹ kí ló kọ ẹ̀gbọ́n Wùnmí yìí tó sọ Kàrímọ́ tó ní àwọn fi wáìnì bribe ọlọ́pàá, ṣáwọn ọlọ́pàá gidi nìyẹn? Àríbi sí ọ̀rọ̀ ń lọ, ẹ̀ẹ́dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti bí agbègbè tó bí ó ti ń lọ bí 2 years sísìn. Àwọn ọlọ́pàá Nàìjíríà wọn ò lè kó gba àwọn tó wà nílé. Naira Marley ò ṣe ń tẹnumọ́ nǹkan ìgbókè kọ́kọ́ àwọn tó wà nílé wọn máa rí kó tó pa Mohbad. Ẹ jẹ́ kó wá lu àdúrà tó bá ti ẹ̀bẹ̀rù kí wọ́n lè gbé Wùnmí tàbí anything. Ẹ̀ǹgbẹ́ kọ́kọ́ gbé àdúrà kẹ́ gbé nọ́ọ̀sì ìgbàlóṣà ẹ̀ǹbá mi ẹ̀ gbé a máa rí solution ní gbogbo nǹkan tá à ń wá yìí, because sórí ìjọba gbogbo nǹkan yìí ẹ̀kọ́ ló ń jẹ́ fún wa. Àìmọ́ má jẹ́ kó pa ẹ́ gẹ́gẹ́ bí àṣà slang wa ní QH Radio òun là ń lò pé má jẹ́ kó pa ẹ́ torí ẹ téèyàn ti ń gbọ́ pọ̀. Kí ló dé? Mohbad áńgẹ́lì kan ni. Káwọn ọlọ́pàá wa kọjọ torí sí Ọlọ́run, àfi gbogbo nǹkan bẹ̀ wọ́n, kọjọ kọ́ gbé máa gbégbèsè lórí ọ̀rọ̀ yìí, kọjọ ẹ̀bẹ̀ la máa bòṣìkà kọjọ.
Ẹ ṣeun.
Bàbá, ìtẹ̀síwájú.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ́n àgbà.
Bàjẹ́ bàbá.
Ẹ ṣe gan, adúpẹ́.
Ìdá ọmọ jagun ni o.
Ẹ ọmọ jagun.
Ọmọ jagun ni o.
Ẹ̀yin náà ti ń jọ wàhálà wa.
Ìdààmú èjìrẹ́ èjìrẹ́ tí mo.
Kò sí wàhálà.
Tó ẹ jára dúró báyìí kí a lọ máa prepare fún ètò tọ̀la. Tó a kí gbogbo àwọn tó kí lọ́lí màmá. Ẹni bó ṣe wáyé, mo ní a kí gbogbo àwọn tó kí lọ́lí màmá.
Bẹ́ẹ̀ ni, a kí gbogbo wọn pátápátá.
Ẹ a dẹ̀ kí gbogbo àwọn tó bá wa kí èyí àtàyè ṣe fún nǹkan tó ṣe lánàá.
Èyí Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ pé nǹkan tí èyí àtàyè ṣe lánàá yẹn, mọ̀ pé ó máa dùn mọ́ lọ́lí màmá nú pé àwọn fi example gidi náà wọ́n fi lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀dẹ̀ ti fẹ́ máa jọra wọn.
Ó ti ń jọra.
Tó ẹ dágbére fáwọn aráalé.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin màmá màmá, gbogbo ẹ̀yin bàbá bàbá tó yẹ pé ẹ fi àsìkò lẹ̀, tó yẹ pé ẹ fi bá wa da òwò pọ̀, ẹ bá wa darapọ̀ lórí ètò, tó jẹ́ wípé ẹ pè wọlé, ẹ sọ opinion ti yín, ẹ sọ bó ṣe rí lọ́kàn ti yín. A dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n lọ́wọ́, tí wọ́n nawọ́ sí wa látòrí great grandma Àti grandma àfin, gbogbo àwọn tí wọ́n fi àdúrà ránṣẹ́ sí wa, a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé gan o.
àti grandma àfin.
Gbogbo àwọn tó jẹ́ wípé London umbrella QH Radio family ló wà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá gbòrògbòdò, gbogbo ibikíbi tẹ́ bá wà. Ẹ àánú Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ a máa bá gbogbo wa lọ, a máa bá gbogbo wa bọ̀. Ìbànújẹ́ kò ní mọ ọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan wa. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. À ń fi àsìkò yìí, mo ń fi àsìkò yìí, mo ń fi àsìkò yìí, mo fi ń dágbére torí mi ò tí mọ̀ bí Aláàjì ti fẹ́ lọ, torí tí n bá kọrin mi ń sìn, n bá ní ó dàbí amáyé lọ, wọn á ní àmì.
Àṣìwò làwọn ní lọ.
Ó dàárọ̀ gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sàn.
Tó ẹ ṣé gan ní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A jẹ́ pé ká tó fi pàdé, ká tó fi sí ọ̀la lágbára Ọlọ́run. Àmọ́ kó tó dọ̀la yẹn, ẹ máa gbádùn àwọn orin oríṣi, àwọn orin tó dùn tó dáa. Ẹ kú kalẹ̀.
Bisola 24/7 Event and Rental Services. Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin la wà o.
Bẹ́ẹ̀ni, tẹ́ bá ń wá gbọ̀ngàn ayẹyẹ tó dúró re, tó solid yàtọ̀, Desola 24/7 Event and Rental Services ní ẹ máa bọ̀. Gbọ̀ngàn ayẹyẹ tó gba ẹgbẹgbẹ̀rún èèyàn láìsí wọ́lùkọlù, bẹ́ẹ̀ láàyè gbọ́kọ̀sí lọ sún àlàlà pẹ̀lú maximum security. Bákan náà la tún ṣe rental services fún gbogbo ẹni tó fẹ́ rent àga, tábìlì, aṣọ decoration lóríṣiríṣi àtàwọn ohun amúgbọ̀ngàn ayẹyẹ rẹwà dùn wò. Desola 24/7 Event and Rental Services Wà ní number 1 Coca-Cola Road, off Unity Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yinka sórí 07066066770. Desola 24/7 Event and Rental Services.
Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin làwà o.